Kan mà ti pariwo síta pé kó ń jọ, kó ń dákun, kó ń dábọ̀, kó ń ṣàánú òun o. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni ìyàwó òun tó ń fẹ́ ní ṣùlọ́kà sílé ló mà ti fún òun lóògùn jẹ. Wọ́n mà béèrè lọ́wọ́ ìyàwó náà, ìyàwó náà mà ti dáhùn wípé òótọ́ lòun mà fún ọkọ òun lóògùn jẹ lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n oògùn ìfẹ́ lòun mà fún un, òun ò mà gbèrò kí ọkọ òun kú o. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí arákùnrin jẹ oògùn ìfẹ́ yìí tán, ìní gbogbo nǹkan mà yí padà fún un. Gbogbo iléeṣẹ́ rẹ̀ mà ti dàrú, gbogbo nǹkan tó ń lọ sókè nínú ayé rẹ̀ tẹ́lẹ̀ ńṣe ló mà wọ rìvásì, tó jẹ́ pé arákùnrin ò mà ní nǹkan kan mọ́ o. Níbi tó wá lé dé 1,000 owó, ó mà ṣe àgbà fún arákùnrin lẹ́yìn ìgbà tó jẹ oògùn tíyàwó ẹ̀ gbé fún o. Ìní ìyàwó rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ń lọ́lá tó ń lọ́rọ̀ rẹpẹtẹ o, ló wá ń fi ìyà ń jẹ arákùnrin. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí mà kọ́ fún wa gbogbo ọmọ Nàìjíríà. Ẹ mà tètè wá wo fọ́nrán yìí kẹ́ ẹ kọ́ ẹ̀kọ́ ńlá ń bẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ̀fọ́, ẹ mà tètè wá wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kọ́ ń bẹ. Nǹkan mà wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyàwó fún ọkọ lóògùn jẹ́ o, ńlọ́kọ̀ ò bá mọ ojútùú ayé rẹ̀ mọ́ o. Ìní gbogbo iṣẹ́ rẹ̀ wọ́n dàrú, lọ́nà rẹ̀ wọ́n dàrú, ní ìyàwó bá bẹ̀rẹ̀ sí ń lówó o. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ wá wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Ọlálékan Muideen.
Láti?
Láti Ògbéré Ìdí Ọ̀sán.
Ẹjọ́ ta lẹ mú wa?
Mo mú ẹjọ́ family ìyàwó mi wá, so mo ṣe àsìfẹ́ ìyàwó nínú ẹbí tí ò dáa.
Ah, ọ̀rọ̀ ń tóbi o.
Bẹ́ẹ̀ ni sà.
Kì í ṣe ẹjọ́ ìyàwó yín gẹlẹ́ mú wa?
The whole family.
Ẹjọ́ family wọn lẹ mú wa?
Bẹ́ẹ̀ ni, àti daddy àti mummy àtòun náà.
Ah, ẹ wá ní ẹ ṣe àṣìfẹ́ ìyàwó.
Àsìfẹ́ ìyàwó nínú ẹbí tí ò dáa.
Ah, sẹ́yìn ìyàwó? Ẹ̀yin ni wọ́n mú ẹjọ́ ẹbí yín wá. Ṣé ẹ̀gbọ́n ẹgbẹ́ ẹnu sí mike sà mà, ṣé ẹ̀gbọ́n tán sọ?
Mo gbọ́ nǹkan tó sọ.
Bọ́n ṣe sọ ọ̀hún, kí lẹ fẹ́ sọ sí?
Kò jọ mí lójú tán ṣe máa ń sọ nìyẹn. Kò strange sí mi sà.
Bismillah.
Kò jọ yín lójú rárá?
Àtọ̀ kò strange sí mi sà, bá mi.
Ẹ ó strange sí mi.
Ẹ no, ó lè jẹ́ funny thing fún yín sà, because kò ṣe é máa sọ bẹ́ẹ̀ sà. Ẹ sà, ṣe sà.
Wọ́n máa sọ pé àwọn ṣe àṣìfẹ́ ìyàwó nínú ẹbí tí ò dáa.
Ó máa ń parí. Ẹ ó máa ń là ó.
Ó máa ń loud gan.
Ẹ sà, ṣe sà.
Ẹ sásìfẹ́ ìyàwó wálẹ̀ yìí ni.
Auzubillahi minash shaitani rajim. Kò ń ṣe because bó ṣe máa replace ẹ̀ ní sà, ó máa gbé kalẹ̀ ní. Ẹ sà, ṣe sà.
Sásìfẹ́ ọkọ làwọn ni.
Mi ò lè sọ bẹ́ẹ̀. Ẹ òun lè sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mi ò lè sọ bẹ́ẹ̀ because mo bímọ fún.
Alhamdulillah.
Ọmọ mélòó lẹ bí fún wọn?
Mo bímọ márùn-ún, ó wá kù méjì.
Wow, ọ ẹ pẹ̀lẹ́.
Ẹ sà, ẹ ṣe sà.
Àwọn tó kù ó lẹ̀ mọ́ yín lọ́wọ́.
Aláwọ̀ àmì.
Agbára Ọlọ́run.
Àmín ya Allah.
Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ìbàdàn bí ni mí sà.
Wow, ọmọ ìlú wo lẹ́yìn?
Ìbàdàn ni mí.
Ẹ̀hẹ́n, ọmọ Nàìjíríà, àkókò tí àkókò sí rárá rárá rárá, ẹ jẹ́ n tètè kọjá lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn wa. Ọdún kelòó ní tí ẹ ti fira yín sílẹ̀?
Inú ọdún tó lọ.
2024?
Yes.
Kò tiẹ̀ tí ì pọ̀ ọdún kan gbà. Ok, kí ló ṣẹlẹ̀?
Ní tó ṣẹlẹ̀ ni pé ní àtìgbà tí mo ti fẹ́ ọmọ tó jẹ́ first born wa yìí, ká lóyún ọmọ yẹn ò dúró, ìgbà yẹn ni ò yẹ kí n ti fẹ́ mọ́, torí oyún tá a fi ṣe wedding, ọmọ yẹn kú. Kíkú tó ọmọ yẹn máa kú, so ó ṣàrẹ̀, ó sick. Ọ̀yọ́ ni mo ti ń ṣiṣẹ́ gbà yẹn. Sí sick tó máa sick, mo gbé lọ sí hospital. Òun fúnra ẹ̀ lóyún ló sọ pé hospital tóun fẹ́ lélẹ̀. So mo dẹ̀ gbé dé hospital yẹn. Ìgbà tí mo gbé dé hospital yẹn, mo ní iṣẹ́ tí mo ti gbà sílẹ̀ kó tó di pé ó sick. Ọ̀yọ́ lèmi wọ̀, òun à ń gbé nìbàdàn. So ìgbà tí mo dé hospital yẹn, òun náà ló ní ká lọ sí hospital yẹn. Hospital yẹn wá jẹ́ hospital family wọn. Ẹni yẹn tó ní hospital, wọ́n ń pe ẹni yẹn ní olórúkọ yìí ni wọ́n ń pe ẹni yẹn ní Oríyọmí ní side DOB. So wọ́n ní kí ni wọ́n nǹkan tí wọ́n fẹ́, mo dẹ̀ fún wọn lówó. Mo ní àmọ́ iṣẹ́ kan lọ́wọ́ ní ibi ní shop tí mo ẹni kí n lọ. Ṣùgbọ́n tí màá fi dé, mo ti dé bí 8 ní alẹ́. Ṣé mo ṣe dé, mo ní mo fẹ́ lọ jẹun kí wọ́n á sùn tì. Ẹni yẹn jẹ́ kó yé mi pé à ṣé mi mọ bó ṣe jẹ́ ni. Mo ní ọlápàṣẹ ìjọ ṣe wedding ni pé ẹ̀gbọ́n ni òun jẹ́ sí, kí n jẹ́ kí n lọ sùn nílé, tílẹ̀ bá dẹ́ mọ́ kí n máa jí bọ̀. Bá ṣe kírun tán ní ìdájí, bí mo ṣe ti máa jí báyìí, kọ́ ọmọ mi ẹ̀ ni mo wọ́n kọ́ rí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n blast mi. Ṣọ́mọ ni mo lọ sùn sí nílé ni ẹ kí n má rò pé mo lè níyàwó lọ́mọ àwọn o, èmi ò tiẹ̀ tó bẹ́ẹ̀, mi ní fẹ́ tẹ́. So to cut the story short, mo ṣáà dé hospital yẹn. Gbogbo àwọn ọmọọṣẹ́ tó wà ní hospital yẹn, wọ́n máa tó like 15. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní blast mi náà, ṣe pé mi lè léyàwó Mo ní ẹlẹ́rìí kan tẹ̀lé wọn, ó jẹ́ àbúrò ìyàwó wọn, mọ́mí Àṣàbí ní ẹlẹ́rìí mi níjọ́ yẹn, tó tún jẹ́ àbúrò ọkọ wọn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mi ń sọ anything pé mi ní fẹ́ ṣe bẹ́ẹ̀, mi ní fẹ́ tẹ́kí níyàwó lọ́mọ àwọn, mi ní fẹ́ ṣe, wọ́n sàn sọ̀rọ̀.
Ìyàwó àbúrò wọn.
Ìyàwó àbúrò wọn, ẹ as in ọkọ wọn, ìyàwó dádì tiẹ̀, ìyàwó àbúrò ẹ̀, yes. So wọ́n sá sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Èmi náà ti ní ní mind pé Ọlọ́run ṣàjẹká rẹ̀ yá. So àti court, ìgbà tí result máa jáde, ó jẹ́ pé oyún ni ó wà nínú ẹ̀. Kò sí nǹkan tí mo lè ṣe mọ́. So kó tó ẹ̀ tó dìgbà yẹn, nínú ọba Ọlọ́run ṣàánú mi kí n tó wed, kí n tẹ̀sán tó lálàá pé mo fẹ́ fẹ́. So Ọlọ́run ṣàánú mi díẹ̀, èèyàn dẹ̀ mọ̀ mi náà díẹ̀. So ìgbà tí mo tèmi àti mọ́mí ẹ̀ máa kọ́kọ́ sọ̀rọ̀ kí n tó mọ daddy ẹ̀, time yẹn whipping machine ló máa ń sábà ń jẹ́ àwọn tailor nìyẹn. Tí n bá fẹ́ mọ daddy ẹ̀ pé ohun tó ń jẹ́ níyà òun lélẹ̀, mo dẹ̀ lọ sí Ògùnpa, mo ra whipping machine fún nígbà yẹn. So ẹnìkan wà ní shop tán jọ ń lo shop, bíntín náà pẹ́ ní náà, àwọn yẹn mọ̀ pé mi ni mo ra whipping machine yẹn fún bíntín pẹ̀lú ìyá àwàl. So ìyẹn lọ. So láfítà gbà yẹn, àṣà ń bá line wa lọ, bá ṣe ń bá line lọ, mọ́mí ẹ̀ ṣàlélẹ̀ yín kẹyọ kan tán ṣàfi máa ń threaten mi ni pé mi lè níyàwó lọ́mọ àwọn. After gbà yẹn, ó di pé ó ń fóògùn sóúnjẹ fún mi. Fífóògùn sóúnjẹ tó máa fòògùn sóúnjẹ fún mi, ìjọ tó wọ́kọ́ fóògùn sóúnjẹ fún mi, ìjọ yẹn, àìmọye tí mo ti jẹ, Ọlọ́run ṣàtúnpẹ́ kí n rí yẹn. Mo pe daddy ẹ̀ lójú ẹsẹ̀, daddy ẹ̀ dé. Bí daddy ẹ̀ ṣe dé, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Daddy ẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún ọjọ́ yẹn pé ah, kí n gbà wọn, kí n ṣe kinní kan, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo dẹ̀ pẹ́ tó jẹ́ sister mi tó súnmọ́ tòsí, even mi ṣáré pé mumsy mi. So bí daddy ẹ̀ ṣe ń sunkún pé ah, kinní kan nǹkan kan, báwo la yẹ fẹ́ ṣe? Kò sí nǹkan tá a fẹ́ ṣe, a máa ṣe ní òkú òru náà ni ìyẹn kan bọ̀ mi mọ bí mọ̀ mi ṣáṣe gbọ́. So bóyá àwọn ará nulẹ̀ ló pe mumsy mi, mumsy mi náà ṣáà dé. Bí mumsy mi ṣe dé, mumsy mi ni, ah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Kò sí nǹkan mi tí mo wá rò ní pé mummy ẹ̀ ń threaten mi kí n má níyàwó, ìwọ lélẹ̀ oògùn ló tún lọ mú wá tó ń fóògùn sóúnjẹ fún mi. So ìyẹn lọ. So wọ́n ṣáà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Mo wá ní kán béèrè lọ́wọ́ daddy, kí daddy ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé oògùn yẹn ti tán ní ọwọ́ ẹ̀? Ó lóògùn yẹn ti tán. Bó tún ṣe di alẹ́ ta fẹ́ sùn báyìí, ó tún bu another oògùn yẹn.
Ó tún bù sínú oúnjẹ.
Láì wá rọ̀ṣùlẹ̀, ó tún bù sínú oúnjẹ again. So ìjọ́ kejì, daddy ẹ̀ wá wá, mo wá sọ, daddy ẹ̀ náà bínú, wọn faraya pẹ̀lú ẹ̀ pé ah, kí ló tó ń ṣe báyìí, kíní kan nǹkan kan. So ìyẹn tún wá lọ. So nígbà tí mo ti wá rí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn, mo wá fẹ́ ìyàwó mi. Ibi tí mo ti wá wọ̀ gangan nìyẹn. Fífẹ́ ìyàwó mi tí mo wá fẹ́ ìyàwó mi, bó ṣe dijọ́ yẹn, mo fẹ́ ẹ mo wà ní Àpápá torí mo ń ta kíní cap trailer, wọ́n mọ̀ mí lọ́jọ́ àwọn bonnet trailer òun ni mo ń ta la, mo máa ń tún ṣe, tí n bá ṣe tán, màá gbé sílẹ̀ bí mọ́tò àlòkù, mo máa ń ta. So normal thing tó máa ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, task force sáàdì, wọ́n bust wa. Bí bust tán máa bust wa, kò sáàsì nǹkan mọ́. From there, mo bá company ṣiṣẹ́. Company tí mo wá bá iṣẹ́, wọ́n ní like 500 trailers. So mo ṣáà ń bá wọn along the line, mo ṣáà ń bá wọn ṣiṣẹ́ lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ tí mi kì í ṣe fún yín. Mi tún títorí pé bóyá mo níyàwó, mo rí industrial machine, mo ra wálé látẹ̀kọ̀ pé ah, irinṣẹ́ tailor ni, mo ra wá fún ẹ. Mo ra fridge, mo ra fún ẹ. So ọ̀rọ̀ yẹn wá lọ bí yẹn ṣe wá lọ, torí time tí bá ní kí n máa wò. So ìyẹn wá lọ, ó wá yá. Bí mo ṣe wà lẹ́kọ̀ọ́, problem kan ṣá ṣẹlẹ̀ pẹ̀lú mi. Kí problem yẹn wá tó ṣẹlẹ̀, ìgbà tí wọ́n wá bust wa yẹn, máa kan wá wá láti London. Máa yẹn wá offload tó rà pàpà ni mo wà. Máa yẹn wá offload, àwa jọ ń sọ̀rọ̀ pẹ̀lú máa yẹn. Máa yẹn wá, mo time yẹn mo build bumper Benz, kò ṣe pé fọ́, mo build ẹ̀ complete. Máa yẹn wá ní, ah, ọwọ́ lásán ni mo fi build kinní yìí kankan. Wọ́n pe máa yẹn ní wọ́n máa táwọn náà bá ń gbọ́ wa báyìí, wọ́n wà ní London, Mr. Adéyẹmí Kòfò. Máa yẹn ṣàlàyé máa help mi pé kí n máa wọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì tí ìlú yìí tí ò dáa ni pé ah, irú èèyàn tó lọ irú ọpọlọ báyìí, àwọn máa help mi. Mo dẹ̀ délé, mo pè wọ́n tó jẹ́ ìyàwó mi báyìí, mo rí èèyàn kan tó fẹ́ help mi o, nǹkan kan, ìwọ náà dẹ̀ ní Ọlọ́run ṣeun nǹkan kan. So mo sọ fún mumsy mi, wọ́n wá ní kí nǹkan yẹn kí mi náà kí n lè serious, wọ́n ní kí n wá owó díẹ̀ wá. So mo kọ́kọ́ lọ fún wọn ní 100,000, wọ́n ní kí n wá 200 wá. So mo fún wọn ní 100,000. Wọ́n send number ẹni yẹn wà ní UI, Mr. Ọlánrewájú náà ń ṣe travel yẹn.
Mo ṣe wá fún wọn ní 100 yẹn, ó kù 100 tán ni pé kí n mú wá. So alhamdulilayi, ìgbà tí mo wá ń wá 100 yẹn, mo ti get 100 yẹn. Kò pẹ́ sígbà yẹn, òun ló rẹ̀ mọ́ mi ẹ̀. Wọ́n kọ́ wá tó rẹ̀ mọ́ mi ẹ̀, wọ́n wá pè mí, daddy ẹ̀ pè mí jọ yẹn pé kí n wá. Ìgbà tí wọ́n máa pè mí, ó jẹ́ inú ilé tí mummy ẹ̀ kàn, wọ́n fẹ́ kan ilé yẹn, wọ́n ti kọ́ ilé yẹn, wọ́n fẹ́ kan ilé yẹn ní daddy ẹ̀ pè mí. Àwa jọ dúró nínú ilé yẹn, bọ́n ṣe já pákó tán. Èmi náà wá ní àwọn tán pè mí sínú nǹkan báyìí, èmi náà wá ṣàlàyé fún wọn. Ó pọ̀ sí kọ́ ọmọ wọn ti sọ fún wọn pé, "Ah, daddy, èmi náà fẹ́ travel. Daddy, èmi náà fẹ́ travel báyìí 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 báyìí." Wọ́n dẹ́ ní àwọn ti gbọ́. So wọ́n dẹ́ ní àwọn ti gbọ́. Inú bí bá ṣe kò ju bí week yẹn náà ni ìjọ ẹjọ́ Saturday, bóyá bó ṣe di Tuesday, bí mummy ẹ̀ ṣe dé láti travel nìyẹn látàkùrẹ́. So wọ́n ní wọ́n ta wọ́n lọ́fà lójú. So wọ́n ní wọ́n ta wọ́n lọ́fà lójú, ìyẹn mummy ẹ̀. Bí wọ́n ṣe dé, ah, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, òun làkọ́ bí wọn. So nígbà tí mo dẹ̀ mo rò pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe, wọ́n ní wọ́n máa kọ́kọ́ spiritual. Mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ kan, ọ̀rẹ́ yẹn, daddy ẹ̀ olúwawo ni wọ́n mọ̀ pé daddy ẹ̀. Mo dẹ̀ pé wọ́n. So mo dẹ̀ bí mo ṣe pé ọ̀rẹ́ mi yẹn, ó sábà wọn ṣe spiritual. Lẹ́yìn ìgbà yẹn, academy, mo tún gbé wọn lọ sí academy yẹn, mo san owó oògùn fún wọn. Mo san owó oògùn fún wọn náà l'academy yẹn. So
Ọ̀rẹ́ mi, gbogbo tó ń sọ yìí jẹ́ bí responsibility ọkọ gidi sí ìyàwó.
ọkọ gidi Torí result táwọn padà fún mi ló jẹ́ kí n débẹ̀.
Result wọn lè wá fẹ́ gbọ́. You are try, you have done the right thing.
So After gbà yẹn tí ara wọn ṣàṣe tara wọn yá, mo wá lọ sékòó, mo padà wálé. Pípadà wálé tí màá padà wálé, ó kàn díjọ́ yẹn, wọ́n wá bá mi nílé, ìyẹn mummy ẹ̀. Wọ́n ní wípé, "Ah, bàbá Mariam, eré ni mo tiẹ̀ ń pè bí láì wá rọ̀ṣọ́ tí n bá parọ́ mọ́ yín, kọba tó ní yín tó ní mi kó fìyà jẹ mí. Ẹ̀yin àti mummy Sukura ń jọ yẹn." Ẹ̀ dẹ̀ jókòó nu sitting room ọ̀dọ̀ mi. Wọ́n ní, "Ah, bàbá Mariam, eré làwọn mọ̀ pé ìyẹn ni pé olóníyàwó ti padà níyàwó." Mi ní bá a ṣe kádàrà nìyẹn, ó yàwó kan kò ní ní méjì, oní méjì ò ní ní mẹ́ta. Kí mo dé kò sí bí dààmú ìṣe dé nìyẹn. Company tí mò ń bá iṣẹ́ tó yẹ pé tí n bá bọ́nẹ́ẹ̀tì ₦70,000, wọn ò ní jẹ́ mi lọ́wọ́ ẹ̀ wò, wọ́n bá ná ní 30,000, iṣẹ́ tí ò ní pè mí mọ́. Ó wá ní àwọn jọ máa tó ń bá mi ṣiṣẹ́ tán bá padà lọ gba iṣẹ́ yẹn tí mo ní kàn lọ, wọ́n máa fún wọn ní 70,000 yẹn, wọ́n máa fún mi 2,000. Mo ṣáà kíní yẹn nígbà tó ṣáà mi ṣáà rí iṣẹ́ kankan mọ́, wọn gbéṣẹ́ fún mi mọ́. Ha, ìwọ Ọlọ́run, báwo mi fẹ́ ṣe? Èkó tí mo wà, mí rí ìhàn kan mọ́. Mo wá wálé. Dídélé tí màá délé, mò ń lọ́jọ́ yẹn ni bí màá yẹn ṣe dá mi dúró nìyẹn pé, "Ah, ọmọkùnrin yìí, kílé tó ń dààmú báyìí?"
Mic yẹn gùn sí lẹ́nu máa yí dáadáa.
Àwọn àgbà ní ló ń dẹ̀ láàmú nǹkan kan. Ní àwọn àgbà bíi báwo? Wọ́n ní kí n lọ ṣètò kíní àgbà. Mi ní àgbà bíi ti báwo? Mo wá délé, ìyàwó mi náà ló jẹ́ nìkejì mi. Mo pè é, mo ṣàlàyé fún pé báyìí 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 báyìí, kò dẹ̀ síbi tí mo lè lọ. Later mo ṣàpadà júwe ìyá kan fún mi. Ìyá yẹn wá ní pé àwọn máa fún mi, pé àwọn máa ṣe kíní yẹn fún mi ní ₦15,000. Èmi dẹ̀ lélẹ̀, kò sówó kankan ní ọwọ́ mi. Mo dẹ̀ délé, wọ́n ní nígbà tí mo wà lọ́wọ́ mi, mo kú ṣe ìyá alágbájá, wọ́n ní kí n mú ₦15,000 wá níbi tí nǹkan tí nǹkan tí ní ṣe nǹkan báyìí ṣe. Ó ní, "À, kò sówó lọ́wọ́ ẹ o," kíní kan nǹkan kan. Mo ní, "Ah, láíláí amdu, kò sí wàhálà." Mo ṣáà ń gbà fọlọ́, mo ń bá láì mi lọ. Mummy ẹ wá wá níjọ́ yẹn. So àdàgbé azat ìyá ìyàwó èèyàn, ìyá èèyàn, mo wá ṣàlàyé fún wọn pé n tó ń ṣẹlẹ̀ sí mi, tó ń ṣẹlẹ̀ sí mi lélẹ̀, nǹkan tán ní kí n ṣe lélẹ̀. Àwọn náà ní tilẹ̀ ń tọ́lọ́njẹ́ wọn ni à àwọn lè ní kí n lọ sí Ìkirè lọ́dọ̀ àáfàá kan ní Ìkirè, kìíní kan nǹkan kan. Ọ̀rọ̀ yẹn ṣá, wọ́n ṣá sọ bẹ́ẹ̀ yẹn. Mi ì sọ fún wọn pé mo ní kọ́ ọmọ wọn gan yá mi lówó, pé ọmọ wọn ò yá mi lówó. Mi ì sọ yẹn gan rárá rárá fún wọn. So nígbà tó ṣàyà, nígbà tó yá, bí mummy ẹ̀ ṣe wọ́n ṣà lọ ẹ̀yìn ìgbà yẹn.
Play jingle, dákun. Ẹ ní ìṣẹ́jú 2 láti mú ọ̀rọ̀ yín gúnlẹ̀ sà.
Ok sir.
Ok.
So títí travel tí mo sáfẹ́ travel, mo orí wọn ni mo ẹni sùúrù owó wọn, orí wọn ni mo ṣáà ná owó travel yẹn lé, ìyẹn mummy ẹ̀.
Nígbà tí ó rẹ̀ wọ́n.
Tí ó rẹ̀ wọ́n gbà yẹn, so mi ṣá lè sanwó yẹn láti lè ìyẹn fi tán síbẹ̀ yẹn. So ẹ̀yìn ìgbà yẹn dẹ̀ lélẹ̀, oyún tó ní so ó padà ní àṣà ìkíní yẹn, ó ṣàpadà fa wàhálà. Ìgbà tí màá fi dé, ó lọ sí ilé wọn gbà yẹn. So àjà náà àta ó dẹ̀ Mummy ẹ̀ wá àti daddy ẹ̀ ń jọ.
Ẹ̀yin tẹ́ ẹlẹ́gbọ́ wa, ṣe ti ń gbọ́ wa padà báyìí? Mo rò pé ẹ ti ń gbọ́ wa. Ó yá.
So ó ṣá bó ṣe díjọ́ yẹn tí ó ti yá mi lówó, èmi ti gbà fọ́lọ̀. Mummy ó dẹ̀ dé ńjọ́ yẹn àti mummy ẹ̀. Bí mummy ẹ̀ ṣe dé àti ẹ̀, mo bá kí wọn, wọn dẹ̀ dá mi lò àṣàǹjà ní àjà. From there, wọ́n lọ sọ́dọ̀ mumsy mi lọ pariwo. So ibi tí wàhálà ti ṣẹlẹ̀ gangan nìyẹn. Mo dẹ̀ pé mumsy mi, kí ló dé? Ó dẹ̀ dé lé padà. Mo ní èmi àti òun gangan ní ṣé mi àti ẹ̀ ń jà? Mo ní àjà. So àtìgbà yẹn ṣáà ni problem ti dé. So ló fi di èrò ọ̀dọ̀ wọn. Ìgbà tó délé ọ̀dọ̀ wọn náà rí i pé oyún ti wà ní inú ẹ̀. So kò jẹ́ bí kò ṣe kò jẹ́ bó ṣe jẹ́ bọ́. Nígbà tí yẹn wá lélẹ̀ ti tọ̀rọ̀ olóyún yẹn, bí daddy ẹ̀ ṣe wá pè mí pé "Ah, oyún ti wà nínú asásẹ̀tú ọ̀rọ̀ yẹn." So kó wá tó dé, mo ti kó àwọn irinṣẹ́, mo ti kó wọn wọlé. Daddy ẹ̀ ṣá pè mí jọ yẹn pé ṣé bá ti parí ìjà kó tó dé. Mo ṣá ṣílẹ̀kùn. Ìgbà tí màá fi lọ, ó ti pack gbogbo ẹrù àti gbogbo nǹkan tí mo rà. Mo ti kó tẹ́lẹ̀ o, but daddy ẹ̀ ní ṣe bá ti parí ìjà, mo wá release ẹ̀. Ìgbà tí màá fi délé, ó ti pack gbogbo everything. Àwọn ọmọ tó dẹ̀ ń kú náà, bó ṣe wà, cooperative mẹ́ta ló ń ṣe. Tẹ bá ní káwọn èèyàn máa pè jáde, ẹ rí pé mi ní káwọn èèyàn pè tẹ́lẹ̀. Ó dẹ̀ ń ṣe meeting mẹ́rin bó ṣe wà yìí. Ẹni ní káwọn èèyàn máa pè ládùúgbò. So kò jẹ́ bí ó ṣe jẹ́.
Ẹ ṣé meeting yẹn ló pa ọmọ?
Ní hospital, ọmọ ètò kì í ṣe tó tún kú la èyí tó ọkọ tó kú kó tó ti pé léyìí kú. Ọ̀rẹ́ mi tó gbé, mo wà ní Èkó, wọ́n ní kò kí ń jẹun, wọ́n ní pé kò kí ń jẹun. Ṣe ti understand?
Màmá, bóyá ẹ lè sọ kókó.
Ẹ ṣeun, àlàyé.
Ẹ má kúnlẹ̀ mọ́.
Ṣé ẹ rí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní èmi ò bójú pódóògùn ní oúnjẹ fọ́mọ mi, bàbá rẹ̀ mọ̀ sí, màmá ẹ̀ náà mọ̀, bàbá lọ́kọ́ mọ̀, èmi ò mọ̀ nǹkan kan. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí abiyamọ bá rọ ọmọ ṣe jíǹdí pọ̀kan jíǹdí lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ ńgbà ń dè bẹ́ẹ̀, mo bá bàbá ń sunkún, wọ́n kí mi, èmi náà kí ló dé? Wọ́n ní ìyá Mariam dóògùn ní oúnjẹ fọ́kọ rẹ̀. Ah, mo ní mo ṣerú ẹ̀ fọ́kọ mi rí o, ẹlẹ́dàá mi, kí ló dé? Bàbá níbò náà ṣe fẹ́ ṣe báyìí. Bó Ọlọ́run ti pé ọ jẹ́, Ọlọ́run fìyà jẹ mí, alihamudulilayi. Kò ní ìdí bàbá Ọlọ́run gbà tí ò ti jẹun. Bọ́ba jẹ́ tọ́ba yíwọ́ ni bàbá lóògùn ọ̀fẹ́ ní ẹ̀jẹ̀, bọ́ba jó oògùn kú tèmi bá mi nù. Níjọ́ mo ti ń kó wọn bọ̀, bàbá sì sọ wà dáadáa ni. Àmọ́ ẹ bá ń béèrè tó kù lọ́wọ́ ẹ, tóògùn bá kù ẹ bá ń gbà. Wọ́n sì béèrè bàjọ́ dúró náà ni. Bàbá ní yòókù dà, ó ló ti tán. Létà ló tó dá yòókù sínú oúnjẹ fọ́pọ̀ ẹ̀. Wọ́n tó pè mí fúnra wọn, bàbá òun náà wọ́n jọ wá fọ̀kadà gbé mi ní báńkì olódó tó rà àjọ gbé. Wọ́n bá tó wá gbé mi, mo ní bàbá, sọ yẹ kó rí bẹ́ẹ̀, ọmọ àfìyàwó, sọ yẹ kó rí bẹ́ẹ̀ tí Amíríàmù sì ń fìyà jẹ mí, tí ń sì fìyà jẹ ọ́. Bàbá ní ń dàkún kọ̀pẹ́ rẹ, mọ̀mọ́ rẹ̀, àwọn mẹ́ta ní wọ́n jágele, ní wọ́n jágele, àwọn ròde ń tiwọn ni wọ́n bá wa lórí ẹ̀. Ẹ̀ bá ń pè ṣe Àbíkẹ́ ṣe bẹ́ẹ̀ ni ṣe kinní kan. Wọ́n sàsọ ọ̀rọ̀ tí ò pé nígbà ìfẹ́ tẹ̀mí ní sí òjé mi ọwọ́ rì mọ́. Àbàbà àtijọ́ sọ̀rọ̀ àlọ́ ń bẹ̀. Àtìgbà náà bíi kí wọ́n wá fi ọ̀kadà gbélé àti bàbá àti màmá, àwọn ní ọmọ bí wọ́n ṣe ń lo láìfọ ayé wọn kọ́ sábà ti àfẹ́ tì mí tọrọ mọ ẹni lásọ ẹni ọlọ́mọ Jésù ọgbàsọ lára mi. Wọ́n wá ń sọ pé ọmọ mi, wọ́n wá bá mi ní olódó báńkì lèmi wà. Wọ́n bùkàdé ìjọ náà bá kí mi, èmi náà kí wọn. Létà tá a ti jọ sọ̀rọ̀ olólógún, èmi pẹ̀lú wọn ò fojú kanra. Wọ́n kàdé ìjọ náà ni wọ́n bá kí mi, èmi náà kí wọn. Jọ wá náà ni wọ́n lẹ́jọ́ ọmọ mi náà wá, kí ló ṣe? Wọ́n ní ó pé kíyàwó òun yà lówó. Ọkọ sọ pé wọ́n ní kò ń ṣáájú kan nígbà tó ń ríṣẹ́ kankan sí mọ́. Màmá rẹ̀ ni màmá ní sọ fún mi, màmá ìyàwó ń sọ bá ń fẹ́ mi o, èmi ọmọ mi ò sọ nǹkan kan o. Wọ́n ní àwọn sì ní ayé òṣògùn mọ́, àáfàá kan bẹ, pásítọ̀ kan bẹ, bá fún ọ ní nǹkan dúbà bá ti pé kan lọ nígbàgbọ́ ní ẹni wọ́n ṣàjọ wọ́n sọ̀rọ̀ tọ̀. Wọ́n ní ṣùgbọ́n létà wá ní kí ìyàwó òun ọ̀yà lówó, ìyàwó ọ̀wà ya lọ́wọ́ á lóun ó fojú ẹ̀rí mọ̀ po, ó fi nǹkan kan kan rí báyìí ní à kí n wo bó ṣe gbọ́mọ àwọn ṣe gbẹ tó kí n wò ní mo bá bú ẹni bẹ́ẹ̀ mi ṣe mọ òun náà nì. Mo ní ìyá Mariam yìí sara tẹ́lẹ̀ dádì rẹ̀ lọ́jọ́ mo máa bú tí balẹ̀ pé àyò gbé ọ nílé fọ́gá ká lọ pọ̀ bó ṣe rí èmi ọ̀ láìkì ẹ̀. Mo ní bẹ́ẹ̀ mi ṣe máa sọ fún wọn ni. Àfi labá sì ń sọ̀rọ̀ ló bá sì kà láàyè lọ́ba sì wọ́n ṣàlàyé tẹ́lẹ̀ bá ní àmọ́ àwọn kò rí báwọn. Ẹ̀yìn bó ṣe rí bó ṣe pé kíní tẹlifíṣàn ti ń bẹ́nu ilé nígbà tí òrùwó yọ gbé ó fẹ́ lọ rèé tà. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í nànú wọ́n bá kó gbàjú ìgbàjú àmọ́ra ìyá Lákùrẹ́ ẹ̀bẹ́ yìí lẹ́bí mọ́ yín, ìyá Lákùrẹ́ kò yẹ kó rí báyìí, ẹlẹ́yìn àrù ẹ̀sùn ń nà báyìí, ta ni mo fẹ́ pè? Jẹjẹ ni wọ́n mi mo wá ń gbọ̀n. Wọ́n bá ní àwọn ń lọ kọ́mọdé nínú ọtí fẹ́ fọmọ àwọn sóògùn owó o, àwọn afọmọ àmúlọ́lọ́hùn ò ní jẹ́, Ọlọ́hun ò ní jọ́mọ mi ọfọmọ yín sóògùn owó. Ìyá Lákùrẹ́ ṣé gbogbo pé ṣé ń tẹ́ ẹ bá wà ìwà àjẹmáriwo, ṣé bí ẹ bá yọ ìwà àdá àbíwọ̀ náà bá wù òkúrọ́ òkú bímọ. Wọ́n bá ní ìyá Lákùrẹ́ ẹ wọlé bí wọ́n ṣe bọ́ títì ta wá ni Ìyá ilé kan àti ilé kan ti fẹ́ fọmọ àwọn sóògùn owó gbogbo èèyàn. Ah, mo wá bọ́ta, mo sì ń tó ara láì ṣe pé tó ń gbọ̀n mi pé mo ti dáràn. Gbogbo àdúgbò tá à ń gbé, Ọlọ́run wá jẹ́ pé ọ̀sán ni kálukú ti jáde lọ. Mo bá níyà lákùrẹ́ ẹ̀ wọlé, wọn náà wọlé. Ọ̀yá ní ọlọ́jọ́ ọlọ́mọ nítò àwa ní rẹ́sù, ẹ máa lọ ilé yín báyìí. Torí tí lẹ́ẹ̀kan bá ṣe pé tí n bá pè ń tọ́ ṣẹlẹ̀ ní ìjọ pọ̀. Èmi wá ìyá alákùrẹ́, mo fẹ́ fọmọ yín sóògùn owó, ẹ sì wí bá ń lẹ́nu yín. Mo ní ẹ wọlé, ẹ wọlé, ẹ máa lọ ń gbà náà. Ẹ bá ní jẹ́ ọlọ́jọ́ ọlọ́ bọ́ọ̀ bá ti délé ọmọ ẹrù rẹ o. Ní tí wọ́n wí ọ bọ̀rọ̀ jẹ́ o, abiyamọ lèmi náà o. Bá a ṣe bó sì lè di alẹ́ mo pè é, ẹ ló ìyá Mariam bó lọ wá, ó ló ń wá ń di ọ̀sán. Bó ṣe dijọ́ kejì mo jí débẹ̀. Nígbà mo jí débẹ̀, mo kí gbogbo ilé, àwọn aráalé tí ẹ̀ ń bú ni, mo wá ju Ọlọ́run àtẹ̀yìn yàrá bó tí èbínú tí wọ́n wá ní kọ́ ọmọ ló ń bá kálá yìí. Mo ṣe ní ah, àwọn ará tí ẹ jẹ́ wọ́n ní ah, ìyá Mariam, ṣé bọ́ọ̀ bá níyàrá yìí ò lè sáyé rẹ ni? Tẹ gbogbo tó bá ti ṣẹlẹ̀ àfi tó bá rò fún mọ́, ṣé ń gbọ́n bí ọ̀rọ̀ wá dé dúró ní ìsìn, ṣé wọ́n lè ṣé àwọn gangan, ṣé wọ́n lè gbarú ẹ̀? Mo nítorí ìdí ìbábà tiẹ̀ sọ̀rọ̀ á lọ sọ́ndé wọn, torí pé Muyideen inú Muyideen lè kọ́yàn wá gbọ́ pé èèyàn fẹ́ fìyàn sògùn Muyideen nìní.
Ṣé Muyideen nìní?
Mo nínú ẹ̀ lè, mo fi ní kọ́ máa báyà rẹ̀ lọ, wọn lọ tọ́jú ẹ̀gbọ́n lọ́gbẹ̀. Bó sì ṣe dijọ́ kẹ àbúrò mi tí tọ́jú àbúrò mi ó fẹ́ ṣèyàwó, kò jẹ́ ń lọ lọ́sẹ̀ wọn. Mo wá lọ lé wọn, èmi Muyideen alájọ lọ. Nígbà á dé bẹ́ẹ̀, bàbá bá ń bínú sí mi pé mo wá lé Muyideen, mo wá lé ọmọ àwọn jáde. Mo ní à tí alákùrẹ́ dánwò kò dáa gẹ́gẹ́ bí abiyamọ sálákọ̀ gbàbo. Èmi tẹ̀mí ò bínú ntọ́mọ wọn ń ṣe, ọmọ mi wá sọ̀rọ̀ ara ẹ̀ nígbà tó ń rówó ń bẹ́ ẹjọ́ náà ní nkùkọ́ fún mi ní nǹkan kan. Ó tọ́jú yín bẹ́ẹ̀ bá pé ọ̀tọ́jú yín, Ọlọ́run ti rí yín bí mi ò mọ, àmọ́ kò tọ́jú yín náà ni. Ọkọ ọmọ tèmi náà ń tọ́jú mi níwọ̀n bá bí wọ́n ṣe mọ̀. Bàárọ̀ ńlá ń sọ lọ àbá wọn lé eléyìí náà wọn ò pé. Àwọn ọ̀rẹ́ wọn kan náà wá wá tí wọ́n jẹ́ ọkùnrin ládùúgbò wọn wá jókòó pé ǹjẹ́ mọ̀ pé ìyá ìbọn àbẹ́ mọ̀ pé ń bọ̀ wọn, bàbá náà mọ̀ pé bọ́n bọ̀, kí ló dé tẹ́ pé ọmọ yín wá? Bàbá àwọn ará lè máa bú wọn bí ìyá alákùrẹ́ ṣe dénú sẹ́yìn bí wọ́n ṣe dé báyìí, ìbínú sì ń bẹ lára wọn. Ọmọ ìwà aṣọ èkó sọ̀rọ̀ náà gbà wọn ń bu ni mo tún yẹ gbogbo tí wọ́n ṣe sóhun ó ṣe é sí àbúrò eléyìí náà tó náà wà ní ọkọ. Bí ìyá alákùrẹ́ ṣe bóde inú ilé nu, alihamudulilayi, mo dúpẹ́ pé gbogbo ń tẹ́ ẹ dánwò ọkọ yín bẹ́ẹ̀ ọmọ yín ó lè torí ìyá alápè, àmọ́ bọ́ ọba wú ọ kò sí ń tọ́ ná mi. Bàbá bá tó bá ní èsì tí wọ́n fọ̀ náà ni wọ́n kàn bọ́ ta ni wọ́n ní lẹ́kàn àti ìyá rẹ̀ fẹ́ fọmọ àwọn sóògùn pé ẹsẹ̀ tó bọ́ ta ní ìwọ̀n náà. Bàbá náà ń bẹ́ ń bì yìí o, mo bá kí ni mú kúrọ́ ọmọ Bàbá ń bẹ́ ń ta náà bá
Ṣé bàbá wà ń bí ni?
Tó wá dórí pé kọ́mọ̀ bá.
Bí bàbá ṣe nítorí Ọlọ́run bàbá.
Ẹ wá lọ bẹ̀ kí bàbá ti máa sí wọn wọlé.
Bàbá ń gbọ̀n ni, bàbá ń gbọ̀n ni. Mo ní sẹ́ẹ̀ ti rí ní tí wọ́n dánwò ń gbà wọ́n wálé mi náà ni o. Ní gbogbo àwọn ọkọ ṣẹ́jú wa pé ẹ̀ ń tẹ́ ń ṣe yìí ọ̀dà o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n bọ́ tàbí bàbá ṣe bóde nù, bàbá fẹ́ rá wọn mú, kò rí wọn mú. Bàbá wà ń lẹ gbogbo bí a bá bú òkúta òkúta lè bẹ̀ wọ́n lẹ̀ mọ́ wọn ni. Mo ní tí bó ṣe jẹ́ nù. Torí ìdí èyí, ọjọ́ ẹni tó bá mi lẹ́kàn jẹ́ mi ò rírú ẹ̀ rí o. Tí n bá wá ṣe wọ́n tí wọ́n fi fẹ́ hàn mọ́ nílé mọ̀, wọn ò jẹ́ orí nǹkan kan mọ́ gbogbo ayé ẹ̀.
Mo dọ́dọ̀ bàbá lójì, bàbá lójì ló tọ́jú mi, mi lè dá ní 1,000 báyìí.
Ẹgbà mi ò ẹ̀ ní sọmọ nù, mo ti gbọ́ ọmọ yín ò ní sí.
Ẹ káalẹ́.
Ẹ kálẹ́ sàwọn gbogbo ọmọ Nàìjíríà, kálẹ̀ o.
Ẹ gbẹnu sí kinní dáadáa.
Ẹ jọ̀ọ́, wọn súnmọ́ mi nù. Orúkọ mi ni Rọ́fíà. Mo wà ní ìdí ọ̀sán lẹ́yìn mọ́ṣáláṣí Adéníjì, ibẹ̀ lọ́dọ̀ mi. Mo ń ṣiṣẹ́ aránṣọ. Ẹ dákun torí tọlọ́run, Aláàjì, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ torí oṣù Ọlọ́run. Ìyá Róbó Muyideen, ìṣẹ̀dá mi ò dáa fún yín.
Gbẹnu sí máìkì wọn sọ.
Ah, ìyá Róbó Muyideen, ìṣẹ̀dá mi ò dáa fún yín.
Àmín. Àmín ya Allah.
Ọba tó ní nínú ìmọ̀ ayé tí mo wà yìí o, ṣùgbọ́n gbogbo ohun tí mo ṣe fún ìyá Róbó pátá, mo bí ọ́ ni mo fẹ́ kó o ṣe fún mi. Mo fẹ́ kó o san mí lẹ́san.
Àmín.
Gbogbo ohun tí mo wá ṣe fún Muyideen pátá, ọba tó ní mi, mo fẹ́ kó o san mí lẹ́san ni o.
Àmín ya Allah. Àmín.
Gbogbo ọ̀nà kọ̀nà wọn láàánú oṣù àlùbáríkà rẹ̀ ta wà, mo fẹ́ kó o fi san mí lẹ́san.
Àmín. Àmín ya Allah.
Tó bá wá ṣe pé bó ṣe jẹ́ lẹ́yìn àtọmọ yín ṣe sọ, ó kù yóò mọ̀ kọba tó lẹ́nu.
Àmín ya Allah. Àmín ya Allah. Àmín ya Àmín ya Allah.
Tó Ọlọ́run ó ṣe o, ó yá bá mi. Ẹjẹ ń sọ̀rọ̀.
Ọwọ́ fẹ́ sọ̀rọ̀ báyìí.
Mo wá fẹ́ sọ̀rọ̀ báyìí.
Mọ̀ ń bọ̀, ṣé mo lè mọ̀ ìdí tó fi ń gbin?
Ẹ lè mọ̀ sà.
Kí ni ìdí tó fi ń gbin?
Ẹ ṣeun. Yín tí mo rò kọ́ mo bá.
Gbẹnu sí máìkì, gbẹnu sí máìkì.
Ẹ sábà mi, nǹkan tí mo rò kọ́ ni mo bá rárá.
Ẹ̀ẹ́.
Ah, Ọlọ́run wa bá ń fa jùlọ hàn àwọn kinní mi o. Sọ́wọ́bì láìlẹ̀ dí láhìláhìlá ọwọ́. Ọlọ́run bá ń fa jùlọ hàn wọ́n. Wọ́n rò kan ẹ̀.
Pé
Mo mọ̀ sunu mọ́ṣáláṣí dánwò.
Wọ́n ń bọ̀, tún dúró ná, tún dúró ná, tún dúró ná.
Ìṣẹ̀dá mi ò dá.
Tún dúró ná, dúró ná. Mo tún ti tẹ pọ́ọ̀sì o, mo ti tẹ pọ́ọ̀sì rẹ o, mo tẹ pọ́ọ̀sì rẹ o. Padà mo padà dé, padà dé lẹ́rọ̀.
Aláàjì.
Ó bá débi pé o sùn mọ́ṣáláṣí.
Mo sún mọ́ṣáláṣí, orí tẹ̀ ń wò ìjáàjò ògùn lọ. Wàláì, mi ì mọ tí mo ṣe fún un. Mo lọ ilé, mo lọ bá mọ́mì rẹ̀. N tí mo dọ̀tá mọ́mì rẹ̀ fún ojú pé ọmọ yín fẹ́ talẹ̀, ẹ̀bí wọn lè rí àwọn náà jọ. Ẹ sọ̀rọ̀ gangan, ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ gangan ẹ sọ. Ẹ jẹ́ àsọ, kò sọ̀rọ̀ àṣírí mọ́ tá a bá ti dórí afẹ́fẹ́. Ẹ ṣe sà. Ṣé wá rí pé wípé machine kò ń ṣòun ló ra wípé fún mi o, n tó pa wá pọ̀ freezer ni. Mi ò ṣe, mo padà mú rìsíptì. Mo ní ó pè mí, kí lorúkọ tó yẹ kó, kí lorúkọ tó ń kọ sí? Mo ní ẹ̀kọ́ Abdulrahman, ẹ̀kọ́ Mọ́ríà, kó lè mọ̀ pé 50-50 ni. Ẹ ṣe ń sábà mi. Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ni, mo kọ́kọ́ kó ₦28,000 fún. Ó yá, ó lóun wà níbì kan pé òun ná freezer lọ́wọ́, kí n send 3,000 tí mo sọ pé ó wà lọ́wọ́ mi, mo send ẹ̀ sí. Kò wá mọ̀ pé 28,000 yẹn, because ó ti pẹ́ lóòótọ́ ò ní 28,000 yẹn tilẹ̀ ń tọ́lọ̀, torí tí mo sọ fún gbogbo èèyàn nípa àjọ fi jẹun tán ni ó sọ tilẹ̀ tọ́lọ̀. Ok, ńgbà tó ti wá rí báwọn, ó wá bá mi rà. Mo ní ẹ má wọrí tẹ́ ẹ bá dé. Ìwọ gangan fúnra ara rẹ̀ ń sọ káàkiri inú Èkó nínú Àpápá yẹn pé ó jẹ̀yà Mariam 26,000. Fìlà tó yẹ kí n lọ tà 500, mo lọ sọ́rọ̀ yẹn, mo lọ tà 200 torí ọmọkùnrin tó jókòó yìí.
Torí kíni?
Ẹ ṣe ń sà. Ó ní tóun ò bá fún ẹni tóun fẹ́ bá ṣiṣẹ́, tóun ò padà bá ríṣẹ́ rẹ̀ ṣe, ó lóun ò lè dẹ́kọ̀. Súnmọ́ bíi láìlẹ̀ sí láìláìláwà mi mọ ibi tọ́lọ́ ń wà níbi o, ṣùgbọ́n kò síbi tí ò sí, ó sì ń rí mi.
Ibi ọwà yìí lọ́wọ́ wà.
Ẹ ó sì ń rí mi. Ṣé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ mi lọ.
Mò ń gbọ́.
Ó wá sùn sórí bẹ́ẹ̀dì, òun àtàwọn ọmọ mi. Tí n bá purọ́ ọmọ kí ṣẹ̀dá rí ó fìyà jẹ mi. Mo sì fi sínú ilé, mo sì gbọ̀ràn yàn lọ nínú ọ̀rùn burúkú lálálálá. Mo lọ ta fìlà 500 200. Ẹ̀yin ará ọ̀ràn yẹn tẹ́ ẹ bá ń gbọ́ mi, ọmọbìnrin tó máa ń ta fìlà smoking, òun ló sọ̀rọ̀ o. So fìlà yẹn 200 mo lọ ta. Mo wá lọ sínú meeting Sunday, meeting tó ní mò ń ṣe yìí. Bàá mi tí n bá kẹ́ran dé, ó máa wá síwájú, àwọn máa jẹ́ ni. Kò sí nǹkan tí mi kì í fi tọ́ ọmọkùnrin lọ́rùn. Tí mo tún fi wá lórí jáde ògùn lọ, màá tún wá padà sọ́dọ̀ mọ́mí rẹ̀. Ní ìtumọ̀ tá a fi mọ̀ wípé obìnrin lónìí lónà torí ẹ̀ ń sọ nǹkan kan ta yín, mo kàn fi sọ wípé ẹ̀yin lẹ ṣe ra yín, kì í ṣe mi mo ṣe yín, torí ẹ̀ sọ pé wọ́n ń sọ ọmọ yín ni wọ́n ń kígbe káàkiri níta ni dá Aláàjì fi sọ pé ká tẹ́ wọn lọ́rùn. Màá gbé mi yìí tí n bá gbé fáwọn òbí mi ní gbé fún wọn, àwọn ní jókòó ìsà ẹ bá ń bi wọn. Ìyàwó mọ́ bọ́ǹfìtà, bọ́ǹfìtà sẹ́ǹgbọ́, bọ́ǹfìtà mílìkì. Mo ṣe nǹkan kan pẹ̀lú dádì mi jọ kan, mo kó oyin nǹkan méjì, mo kó sọ́wọ́, mílìkì àti bọ́ǹfìtà, mílìkì àti bọ́ǹfìtà mọ́ èmi náà. Ṣé wàá rí girama tó jókòó yìí àti ń bá purọ́ ọmọ yín kí ṣẹ̀dá yóò fìyà jẹ mí o. Dádì mi wọ́n padà ń sọ fún mi pé ẹ jọ wo mi ìsọ̀rọ̀ ńgbà tó ń sọ̀rọ̀ o. Dádì mi wọ́n sọ fún mi wípé Mi ò sọ̀rọ̀ ńgbà tó ń sọ̀rọ̀ bọ̀bọ̀.
Ẹjọ́ sọ tiẹ̀.
Dádì mi wọ́n sọ fún mi pé ìyí tí mo gbé fáwọn yìí, ṣé mo rí dáadáa? Mo ní mo rí, kò gbúdọ̀ dín yàtọ̀ sí tí ìyàrá gbó. Mo ní wàhálà, mo ti fara mọ́. Wọ́n á mọ̀ pé mo gbé lọ́wọ́, mo wá gbé jáde. Dádì mi sì rí wọ́n ní ọkàn wọn sì ti balẹ̀, òyà mọ́ lò. Ìyàrá gbó tí ráìsì, tí ráìsì, ti gàárì, ẹ̀wà inú màá mọ̀ gbé. Màá dẹ̀ tún lọ sí gbági, màá wá mú aṣọ, màá wá fi stóònù báyé rẹ̀ jẹ́, tí bóòrùn, tí bóòrùn, tí bàtà. Òun nìyà tó jókòó yìí. Nínú oòrùn ni wọ́n wá ń sọ fún mi pé mọ̀jú kí n mọ̀ kiri lọ. Ogún mi ni mo fi ń ṣe é fún yín. Ẹ wà á rí mọ́, wọ́n á rí mọ́. Wọ́n wá ń sọ fún mi ń ta yìí níjọ́ Monday wípé ìjọba àwọn orí ṣe yìí tí mò ń ṣe é fún yín. Ọlọ́run o, kìí ṣèmi o. Àkọ́kọ́ bá mi mọ́mì yìí gangan àti ọmọ wọn, wọ́n mọ̀ gbọ́. Ọmọ wọn yẹn ń jẹ́ ìyá Jíbọ́lá. Wọ́n sì sìn mí dẹnu kọ́ńbọ́ọ̀dù yamiramu. Ó yá, kó àwọn ọmọ rẹ méjèèjì. Mọ́mì Jíbọ́lá, àwọn mo nídìí wọn gan lórí ètò yìí. Mọ́mì Jíbọ́lá, tẹ́ ẹ bá tẹ̀lé wa dé pálọ̀, mọ́mì Jíbọ́lá kọ déètì, wọ́n tún kọ táìmù. Wọ́n láago 4 ò gbúdọ̀ yẹ kí n kúrò nínú ilé. Wọ́n ti ń wá kí n kúrò nínú ilé tipẹ́, but alhamdulillahi rabbil alamin, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wá rí bá ń tán.
Mo wá ń sunkún, kò sẹ́ńtì ẹ̀ bá mi bẹ̀ wọ́n ń ta. Ẹnìkan ń bẹ ń jẹ́ bàbá àmọ́ ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá lè ṣe fẹ́fọ̀ kan fún mi, ẹ kàn tẹ̀lé mi lọ ẹ̀yìn mọ́ṣáláṣí Adéníjì. Kò sẹ́ni tí ó mọ̀ mí, pátá mi kọ́ mú mi yóò sọ síta ni yóò mọ̀ fi mí sẹ̀sìn. Gbogbo àwọn ará inú ilé wọn ń jẹ́ dádì màbúbù, àáfà, bàbá àṣìṣà. Ẹ máa gbọ́ gbogbo yín lálẹ́, gbogbo kúlà mi gbogbo yóò mọ̀ fọ́n síta ni.
Sọ́ọ̀rùn èwo ni ha ha?
Wọ́n yàtọ̀ sí Yorùbá mi o. Wọ́n sọ, wọ́n ní kè é padà rí bẹ́ẹ̀ mọ́, àti ò lè rí bẹ́ẹ̀ mọ́. Ó sọ gbogbo òun ẹ̀, mo sì ní ìdí kò sọ. Kí sì ni mo fi ní ìdí kò sọ? Yóò gbé mi lẹ́yìn lórí ọ̀kadà ladies bike ẹ̀, àjọ ń lọ sí bẹ̀rẹ̀ ni o. Ẹ mọ nǹkan kan lálẹ́, máa sọ fún yín tó rà àti wà lórí afẹ́fẹ́ mọ́ èmi.
Gbogbo ẹ̀.
Èmi àti ẹ̀, èmi àti ẹ̀ àjọ máa ń lọ sọ́dọ̀ ìyá àdúrà kan.
Ni o tú.
Ìyá àdúrà yẹn, èmi mo kó ₦10,000 lẹ́ẹ̀kan fún bá mi ṣiṣẹ́ fún ọmọkùnrin tó jókòó yìí, tó ń sọ fún mi wípé ìṣe nǹkan kan rí 15,000 ní ìkówó fún mọ́ni o. Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, mi ò gbúdọ̀ purọ́. Ó yá, YK ẹ̀gbọ́n mi, ó ń gbọ́ báyìí. Èló ló gbà lọ́wọ́ rẹ̀ ńgbà tó fẹ́ lọ talẹ̀ rẹ̀? Mo sọ fún mọ́mí rẹ̀ pé ó fẹ́ talẹ̀, mo dọ̀tá mọ́mí rẹ̀ sí o. Ṣe bí Ọlọ́run rí mi tí n bá purọ́.
Àwọn iṣẹ́ wo rẹ̀ ṣe lọ́dọ̀ ìyá àdúrà?
Ẹṣẹ́ mi nígbà yín tí bá mi o nípa rírí ṣe, torí ó ṣe rí, ẹ má jẹ́ ká ṣàbòsí o. Nígbà tí ò tí ì fẹ́yàwó wọn tí yìí sì rí jì rẹ̀ o, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn ní ìtọ́ náà sì sọ yóò ra nǹkan wálẹ̀, kò ń fọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré, yóò ra bàtà, yóò ra nǹkan. Responsible man ní bó ṣe wà yìí. Ṣùgbọ́n nígbà tó padà yà ń kọ́, ah, la ilaha illallah. Ṣe rí orí jà o, bẹ́ẹ̀ ṣe ń wo yìí, nígbà wá padà yá, yóò mọ lẹ́mi ní yóò mọ lẹ́mi ní tí ọba ti gbọ́ sígbà bàbá mọ́ọ̀mù díìdì sọ pé ìyá ẹlẹ́kọ̀ọ́ ẹ mọ̀ lọlé, àwọn náà ń lọ. Bàbá mọ́ọ̀mù ẹ mọ̀ gbọ́ lálẹ́, ìyá ẹlẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ ìyá robo, ẹ mọ̀ gbọ́ tẹ́ ẹsẹ̀ nú ayé mi ẹ ṣe kéke. Ọlọ́run bá sọ yín lẹ́sùn olóore o. Níjọ́ tí ìyá ilé mi kúrò lé ọ̀dọ̀ ìyá ẹlẹ́kọ̀ọ́, mo lọ sùn níyà tó jókòó tẹ́ rí yìí o. Ẹ ṣe ẹ sọ́ọ̀tà, ẹ sọ́ọ̀tà. Wọ́n wá padà rọ́ọ̀bù mọ́ ìmí. Wọ́n sọ fún mọ́ ìmí pé mọ́ ìmí sóògùn ìyàwó bọ́. Ẹ rí pé mo fẹ́ sí ìjọ Monday, ìfẹ́ sí yín rí.
Mọ tẹ́sì látọ̀dọ̀ wa.
Ìfẹ́ sí yín rí. Alájì, mo fẹ́ sí ìyàwó bọ́njọ́ Monday, mo sọ wípé ìpè mi lólógún.
Tẹ́sì náà ìbáwọn yóò mọ̀ gbọ́.
Ìyàwó bọ́ tá dìídì sọ ní pálọ̀, ẹ mọ ojú window tó next níbi kọ́tì.
Gbogbo ohun tó bá wọn.
Tẹ̀lé iná wulẹ̀ sọ tẹ́ ẹ sọ pé o tiẹ̀ ti tó àṣírí mi fún ìyá rẹ̀, mo wá fẹ́ sọ.
Ìyá rẹ ló.
Ìyá rọ́bọ́ wá dìídì sọ fún mi wípé gbogbo owó iṣẹ́ àwọn ti fi ṣoògùn tán. Súnmọ́ bí láìlẹ̀ bí ìyá tó jókòó yìí o, ṣé bá lẹ́lẹ́dàá wọn.
Èmi sọ fún
Wọ́n láwọn sóògùn ṣoògùn débi wípé àwọn ò sì padà rántí pé owó iṣẹ́ àwọn làwọn fi lò ₦26,000 òní.
Tí mo bá sóògùn rí inú ilé ọlọ́ alẹ́ àtẹ̀mọ́.
Inú ẹ wò láàárọ̀ kùtùkùtù ń gbà mí, wọ́n wà mú pẹ́ẹ̀fù, wọ́n dẹ̀ já nǹkan dúdú ẹ̀yìn àti ìyá rọ́bọ̀.
Ẹ jókòó.
Ó yá, ẹ mú lóògùn jáde ní àwọn méjèèjì.
Ta nínú
Tí ìyá tèmi bá jẹ́ lóògùn mi, ojú wọn tó rí báyìí kò lè rí báyìí.
Ìyá ẹni tí mọ́ èmi, ṣé ìjì tí mọ́ mi ẹni tí mọ́ èmi.
Ṣé ẹ wá mọ̀ dì Olóògùn wọn ẹ tí ẹ sọ olóògùn.
Èmi ló lé kẹrin wọn ìwọ.
Ẹ wò yàtọ̀, ẹ wò ìyá àmọ̀lẹ̀, ìyá àmọ̀lẹ̀ lásàlàtù lọ́lọ́dì, ìyá àmọ̀lẹ̀ lásàlàtù lẹ̀ ń wò yìí o. Ọmọ márùn tànà ni mí.
Iwájú àlàjì làwọn.
Gbajúmọ̀ nìyá tó bí mi lọ́mọ. Ṣé wàá rí ibi tí mo ti lọ́kọ ìtó, mo gbá kámú.
Eléyìí sà ní wá.
Síwọ́bì láìlẹ̀ bí láìláì, mo gbá kámú.
Ẹ sọ̀rọ̀.
Ẹjọ́ torí tọ́lọ́, ẹ̀kan bá ń bí wípé ṣẹ́yìn mo lọ sọ́dọ̀ ìyá àdúrà. Ẹjọ́ ẹ ṣe fẹ́fọ̀ fún mi, aláàjì, torí oṣù ọlọ́ tọ́lá sọ pé ìṣe nǹkan kan nù láìvù ẹ̀ ní ibi tá a ti dọ́njà ní o. ₦15,000 ló fẹ́ yá láàsì. Ó ní sẹ́gbọ́ ṣe mọ́ fà rẹ ni, ó ló gbọ́jà jáde ni. Sùláìkọ́ máa gbọ́ báyìí, ó ló kò wá wọ́n pè Sùláìkọ́ rí kọ́ dẹ̀. Ó ló gbọ́, ó ní yóò gbọ́jà jáde, ó ló ní gbọ́dọ̀ 100,000 jáde. Bẹ́ẹ̀ ni kò kúrọ́ mọ́ mi nà, mò ń ṣiṣẹ́ ẹ̀. Yóò sùn kánú ilé ni, òun ló jókòó, yóò sùn tí ó tọ̀ sẹ́ẹ̀lẹ̀ tí yóò sùn. Màá ra ẹ wò, màá mi sì rí nǹkan tí mi ò kì í rà bọ̀ tọ́rọ́ ti ṣe fún mi ṣáájú. Ṣe ti understand sà? Ó ti ṣe fún mi ṣáájú, òun ni o kì í sọ̀rọ̀ àròjàlẹ̀. Ṣé wá rí, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi lọ àdúgbò, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi lọ àdúgbò torí oṣù ọlọ́ọ̀, torí ẹ̀rìnà bí mo mọ̀ ṣàṣàlà bó ṣe máa ń fẹ́rí mi síta. Ìyá ilé mi, mo lọ sún mo wò mọ́ṣáláṣí tí ń bẹ ẹ̀yìn ará òde ọ̀sẹ̀, ẹ̀ máa gbọ́, mọ́ṣáláṣí tí ń bẹ lẹ́yìn ìdí ọ̀sán. Nígbà Torí àfáàkìmù yìí mọ̀mọ́ mi, mo wá kúrò ní mọ́ṣáláṣí yẹn sà. Bá mi, ẹ jẹ́ torí tọ́lọ́, ẹ mọ́ gbọ́ mi torí Ọlọ́run. Mo wá kúrò ní mọ́ṣáláṣí yẹn, mo sun ọjọ́ 4 nínú mọ́ṣáláṣí. Nígbà tí àwọn àtàwọn ọmọ wọn dé tán ní kí n kẹrù tán, ní kí n máa sọ. Ìyá ẹlẹ́kọ̀ọ́ ń sọ fún ìyàrá bó pé kè é rí bẹ́ẹ̀ mọ́ o, ẹ rò dáadáa o, kẹ́ ẹ lè mọ̀ pé mo lẹ́lẹ́rìí àlejò dọ́dọ̀ ìyá ẹlẹ́kọ̀ọ́ láàárọ̀ ọ̀la.
Mo fẹ́ bẹ́ẹ̀ kí gbogbo wọn wá.
Wọ́n wá ń sọ fún wọn pé ìyá arógbó kè é rí bẹ́ẹ̀ mọ́ pẹ̀lú ọmọ tẹ́ ẹ léyìí o. Ọmọ wọn ìdáyà ní ẹtì ẹ̀jọ̀ kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ oṣù 3 ná. Ìyá arógbó ìwá sọ pé 3 ti pọ̀jù, pé 2 tiẹ̀ ti dà.
Títóbi Ọlọ́run.
Ok, ẹ wá wà mẹ́gbà tẹ́sí àbẹ́sì mẹ́gbà sùlà ẹ̀kọ́ wá.
Ta ní jẹ́ Súlẹ̀?
Àbúrò mi tí ń lé káàkiri ládùúgbò, ẹ wò wọ́n kẹ́rù mi ta, wọ́n fẹ́rù mi ta yìí tí ì lọ kó ẹrù tíyàwó tí ó fẹ́ lé mi tí mo gbà tọwọ́ tẹ̀sẹ̀ tí mo lọ ọ̀dọ̀ ìyá mi súrà tí mo sùn dọ́ rẹ̀ nígbà tó lé mi lé ẹ̀ńlájọ wá síbi ilé mi àbúrò rẹ̀ tó bá wù ọ́ lọ bá wọn, torí gbogbo àwọn tó o bá ti lọ bá olọmọ fèsì wọn wò ó ìrìnsì lábẹ́ rẹ mọ́.
Kí lọ́kàn mi? Tó sókùn sẹ́dá.
Ìrìnsì lábẹ́ rẹ mọ́. Alájì tí bá wá sọ ọkọ fún mo wá lọ sùn ọ̀dọ̀ ya mistura yẹn, ya mistura yẹn náà mọ̀ gbọ́ báyìí. Mo wá ní ya mistura, wọ́n ti lé mi jọ nítorí tọlọ́run. Mo kàn mú aṣọ díẹ̀, ṣùgbọ́n mo lọ kó àwọn ọmọ mi sọ́dọ̀ àwọn ìyá yìí làwọn ọmọ mi fi dèrò ọ̀dọ̀ àwọn ìyá yìí lónìí láwọn ọmọ èèyàn. Mo wá ya mistura wa tẹ́wọ́ gbà mí, ṣùgbọ́n mi lè mọ̀ ṣiṣẹ́ lẹ́kùlé wọn torí àwọn kọ́sítọ́mà mi ò gbọ̀jà. Ó wá kẹ́fín pé mo wá gbé machine kan ní ṣọ́ọ̀bù tí ń bẹ́ ń ta. Nígbà ya ṣọ́ọ̀bù sì máa ń jẹ mí tó yẹ pé tí n bá ti tún ṣọ́ọ̀bù ṣe náà, wọ́n máa ń sọ pé àwọn fẹ́ lo ṣọ́ọ̀bù. Ìlàjọ fowósowọ́pọ̀ o, lájọ kọ́ ṣọ́ọ̀bù yẹn ti wà níta yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ débi pálájì tó bá wa dá sí níta ní first tó kọ́kọ́ mú mi wá bí alájí lórí orí ẹ̀ pé pọ̀ o yọ ṣọ́ọ̀bù ìtọ́kọ̀ rẹ̀ àbí lẹ́mi náà wá ní àmọ́ padà regret. Wọ́n lé àwọn ò bá mi sọ báwọn, èmi náà gbà yàn. Ìyá mistura wa ni kò sí nǹkan kan bíbẹ̀ pé ṣebí ká ti sùn ká ti jí. Mo wá lọ gbé mẹ́ṣẹ́ ẹ̀yọ kan, mo fi ń ṣiṣẹ́ torí àwọn kọ́sítọ́mà mi ò gbọ́jà. Tí n bá sọ fún yín pé ó padà kẹ̀fín pé mo gbé mẹ́ṣẹ́ ẹ̀yọ kan, ó sì sáré lọ ra kọ́kọ́rọ́ lábọ̀ àdì lọ́kùnrin tẹ̀ ń wò, ó sì lọ tì pa. Ó lóun fẹ́ kí n mọ bí ìyà ṣe rí lára ni, ṣèbẹ́ mi ń ṣiṣẹ́, ṣèbí lèmi ń fáìn. Ó ní tíyà bá jẹ orí mi, ó ní máa mọ̀ wípé kò sí nǹkan nù kéèyàn máa sùn kalẹ̀. Ìtumọ̀ ni pé kí n bó òun owó. Bàbá mìíràn, ọ̀rọ̀ wá di bí lónìí tí mo bá purọ́ mọ́ gbogbo ọ̀nà kọ́nà kì í jíṣẹ́ ìdáàdó fìyà jẹ mí. Bàbá mìíràn sì lọ ṣọ́ọ̀bù mi níta, ó sì lọ mú sí ṣọ́ọ̀ṣì, ó ní wo oògùn ni ó fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ṣùgbọ́n dádì mi máa ń sọ nǹkan kan fún mi, wọ́n ní bó ti wù kó máa ṣépè tó, wọ́n ní kùrìsì yìí ní kí n mọ̀ ká níjọ́ tí ó lé mi lé òjò rọ̀ wàhálà lárí náà. Àwọn ọmọ mítì mi, àwọn aládùúgbò lọ sọ fáwọn ọmọ mítì mi pé ah, olórí yín mọ̀ sẹ̀sìn o. Ó tún wá lọ sọ́dọ̀ ya Fatia ọ̀rẹ́ mi, ó sì lọ sọ fún ya Fatia pé kò sọ fún yín pò ń sẹ̀sìn ni. Mo fi sẹ̀sìn kúrò ládùúgbò òun, mo fi sẹ̀sìn. Ok, ó lọ sọ́dọ̀ ya Fatia ní past 9 ṣé ó lọ, ó wá lọ sọ fún gbogbo àwọn aládùúgbò wọ́n ṣe kúrò lọ́dọ̀ ya Fatia, ó lọ sọ́dọ̀ à ń pẹ nìkan eléwúrẹ́.
Ẹ jọ.
Ìtọ́lọ́.
Ẹ jọ.
Ẹ wo.
Ẹ jọ.
Àti rárá wa lórí àti lọ fà.
Ok.
Bá mi.
It's alright. Okay.
Àtijọ́ jìnnà.
Ẹ jọ.
Àtijọ́ jẹ, àtijọ́ mú.
Aláàjì.
Ẹ no, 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 no.
Ẹ̀ka ìmọ̀ àwọn ìpínlẹ̀ ẹ ní sùúrù.
No.
Tó ń ṣe.
Ẹ jọ, ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ṣe rojọ́ tó, Ọlọ́run gbọ́n tí ì rí kókó.
Olóṣà ní dandan kásá wò orí ètò yìí.
Bẹ́ẹ̀ ṣe bó ṣe rojọ́ tó, bí wọ́n ṣe rojọ́ tó, mi ò rí kókó. Wọ́n wá ní béèrè kan.
Ẹ sábà mi.
Ṣé lóòótọ́ ló dògùn sóúnjẹ fún?
Ẹ ṣe sà, lóòótọ́ ni mo fi sí ẹ̀sìn pọ̀, yóò mọ lẹ́mi káàkiri àdúgbò mi, yóò mọ lẹ́mi ká ní.
Ṣé mo wà Ìbàdàn ni pẹ̀lú rọ́ tó ń pa èmi tí mo wà
Ogun kí ni?
Ẹ ṣe ìgbò ìyá wọn yìí mọ́ mi lọ́wọ́, wọ́n sọ wípé mo fẹ́ pa ni.
lápapá?
Mo ní ẹjọ́ torí Ọlọ́run, ogun fẹ́ ni mo fi sí. Kò sí, mo bẹ̀ yá yìí, mo bẹ̀ gbogbo àwọn ọmọ wọn, mo ní ẹjọ́ torí Ọlọ́run, ó ń lé mi káàkiri, ó ń fi mí sẹ̀sìn kiri. Mo ní ẹjọ́ torí ìtọ́lọ́run. Bí ìyá yìí ṣe sọ nù pé mo ti mo fẹ́ pọ̀ ọmọ àwọn, mo fẹ́, mo sì bẹ̀ wọ́n, mo sì gbé kúrán. Mo ní ó yá kúránì, mo ní ìyàrá obo tó bá ṣe pé mo fẹ́ pa mú ebi mo bímọ fún un, ó kù mí, ó kọba tó ní mi. Mo sì ṣe pé gbogbo ègún tí ń bẹ́nu kúrán kò jẹ́, mo sì ṣe pé ìgbà kan rí pé mo tó gbé kúrán tí mo ṣe pé ìní ìyàrá obo tó dalẹ̀.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Aláàjì nǹkan yìí.
Àjọ jẹ, àjọ mú ní.
Ẹdún kí ni pírọ́blẹ́mù yín?
Àjọ jẹ àtijọ́ mú.
Ẹ ló rẹ́rìn sí.
Ẹ sà.
Èwo bẹ̀?
Tó ti di woro sí woro yẹn.
Ó padà di woro sí woro.
Ó di woro sí woro.
Yes, Bọ̀ kí ni wọ́n wá rò débi pé o fi oògùn fẹ́ sóúnjẹ fọ́kọ rẹ̀?
Ẹ ṣé mi ní wáyé tí bàbá mi. Ah, ìfẹ́ yẹn tọ́ọ̀fù gan, ó dìpù. Ajé, èmi ni màá ṣe gbogbo ẹ, màá yànnà náà, màá ṣe tá ṣe ṣe tá ṣe ṣe ni ó dẹ̀ ń gbà síbi lẹ́nu, ó gbọ́ tọ́pàtì bù ọ báyìí, everything change ni. A dẹ̀ ti wọnú ara wa gan, àtijọ́ jẹ́, àtijọ́ mú, ṣùgbọ́n bí oní wáìnì yẹn, torí mi gbúdọ̀ pé lóògóró ẹ mọ̀, ibẹ̀ ni mi ò fọwọ́ sí, mi ò gbúdọ̀ purọ́. Ọ̀yá, ẹ jọ̀ọ́, torí ìtọ́ lọ́hùn, ẹ tẹ́ mi lọ́rùn fún nǹkan, ẹ mọ̀ pé mo ti tẹ́ lọ́rùn fún lálẹ́ yìí. Mo fẹ́ kẹ́ ṣe favour kan fún ẹ, kàn bá mi bí pé ṣé mi ń gbé lọ ọ̀dọ̀ ìyá àdúrà pé kàn bá mi ṣe nǹkan kan fún.
Kò jiyàn náà.
Ẹ̀hẹ́n, ṣé kò jìnnà?
Kí ni ẹ lọ ṣe?
A lọ ṣètò pé bí gbogbo ẹ̀ ó ṣe píìkì ni. Nígbà tí ò fi mí lọ́rùn lẹ̀ wí pé mi ń ṣe, òun ò ṣe, òun dẹ́ ń sunu lé tọ́ dẹ̀ ni. Mo wá gbìyànjú, mo ló yá. Ó sì sọ, ó ní owó mi, ó lóun ò lówó kankan lọ. Súnmọ́ bí láìlẹ̀ sí láìláìlá tí mo bá purọ́ kọ́ lọ́wọ́ mọ́ mi, èmi tí mo da owó lẹ́nu.
Ẹ ṣé ọkọ rẹ máa ń sùn lé tẹ́lẹ̀ láàárọ̀ ọjọ́? Àbí ìgbà tí nǹkan kan ṣẹlẹ̀?
Ẹ ṣé mi ní wáyé tì. Ẹ ṣé sà, mi ò ní wáyé tì. Ah, ṣé ẹ mọ̀ pé mo ti sọ, mo ní responsible man ni, ṣùgbọ́n gangan fúnra rẹ̀ ó fẹ́nu ara ẹ̀ sọ fún Démọ́lá ẹ̀gbọ́n mi. Ah, olóbìn ló sóhun dì báyìí, tí n bá purọ́ kọ́ lọ́wọ́ mú mi.
Obìnrin wo?
Olóbìn ló sóhun dì báyìí, ó ń ṣèṣì náà náà. Ah, ajé, olóbìn ló sóhun dì báyìí tó ń sọ fún ẹ̀gbọ́n mi Démọ́lá. Ah, nínú pálọ̀, má gbàgbé náà tó fẹ̀yìn tì níbi cotton. Ọmọ yìí ó ti gbàgbé pé kò gbàgbé tó sọ pé ká wá sórí ètò, ṣé kò gbàgbé anything ni?
Jẹ́ kí n sọ̀rọ̀ nǹkan, ó mọ̀ sọ gbogbo action tó ń ṣe.
Ìwọ.
Ó láction tó.
Ìwọ ó làṣàn, ó ní mi làṣàn, alájì, alájì, mi làṣàn. Ó dẹ̀ fẹ́rù mi síta, mi ò tí wàá kó ẹrù o. Ìyàwó tó fẹ́ tí mo tẹ́wọ́ gbà tí ẹ wí pé wọ́n dẹ̀ jọ gbọ́ra wọn sínú ilé, wọ́n jọ sunú ilé yẹn ń sìn. Ìyẹn ò dùn mí. Gbogbo tó ṣe ń káàkiri káàkiri, ó rí pé mi ṣe bí ìgbà tí mo gbẹ́ anything.
Ọlọ́run ọba mi.
Àtijọ́ jẹ́ àti go viral gan, alájì, súnmọ́ bí láì torí ipa yẹra fúnra wa, òun ló fi rí bá o.
Nǹkan tí mo fèsì.
Ó kọ́ mi tọmọtọmọ mi làwọn lòun àtàwọn ìyá rẹ̀ sọ wípé ó kọ́ mi. Àwọn aláàjì ìta yìí sọ wípé bó o la ṣe fẹ́ ṣe ọmọ, ó sọ wípé òun ò ń ṣe bàbá ọmọ mi mọ́. Òun ló jókòó, ẹjọ́ ẹ bá mi bí léèrè.
Ẹgbẹ́ ìgbà wo mo sọ bẹ́ẹ̀?
No, kò ṣe ìsà mi ní wáyé tì àti wá first. Ah, ẹjọ́ mi ní wáyé tì, ẹ bá lọ dáta yẹn sà bá mi. Wọ́n ó ṣe báyìí, mo tún wá sọ àbá mi, ẹjọ́, torí tọlọ́run, torí Ọlọ́run, mo tún wá sọ, wọ́n ní pé kí n ẹ máa gbọ́ sà, wọ́n ní pé kí n rojọ́.
Èmi tí mo lè fa
Mo wá alájí, ẹjọ́, torí tọlọ́run, wò mí, wọ́n ní pé kí n rojọ́, ṣe understand sir?
Mo ní mi ó
Ó wá dorí tọ̀dọ̀ mi, mo wá sọ pé bàbá àwọn ọmọ mi ni. Ó lọ́lọ́run ò ní jẹ́, ó lọ́lọ́run ò ní jẹ́, ó lọ́lọ́run ò ní jẹ́. Ìgbà tí wọ́n á ní tó Ọlọ́run tó bá ti sọ pé òun ṣe bàbá àwọn ọmọ mi, bá ń fẹ́ lomi alágbàríkà rọ́pò rẹ̀. Ìyá rẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó sọ pé Ọlọ́run ní jẹ́, wá ní kí má ṣe pé fọ́ọ̀mù àwọn o pẹ́ńkù ṣe ń ṣe ń jọ ẹ̀ nìyẹn. Àkóńṣe fíìmù là ń ṣe náà, ojú ayé ni, kò ń ṣe díìmù.
Ifun ó dùn mí tí màmá alájà bá ti lọlé, gbogbo ohun tó ń sọ yìí, ètò ibi tó tiẹ̀ sọ gbogbo ohun tó ń sọ tí ò sojú ẹ̀yìn kan.
Ẹ jọ̀ọ́, a nídìí alájà A nídìí alájà tí ó sọ wípé kí ni Wàláì, a nídìí wọn.
Ní ẹgbẹ́ mi sọ̀rọ̀. Màmá àgbàlagbà. Màmá gangan, màmá.
A nídìí wọn.
Oníṣẹ́ rí gbogbo ohun tó padà ń sọ yìí, ọ̀tọ̀ ni tó ń sọ níjọ́ yẹn.
Ó kàn dùn mí pé ó máa gbọ́n, máa gbọ́n, máa gbọ́n. Ó dùn mí pé ó fògùn sóúnjẹ fún un.
Ẹ wàláì, ìyẹn ni mo fi jẹ̀bi alájì.
Aláàjì, mo ṣe ń Èyí tó ṣe Tó ń sọ̀rọ̀.
Ṣé ti rí o? Ṣé ẹ gbádùn padà? Ẹsẹ̀ rí ibi jẹ́ kí n sọ fún pé kó gbádùn padà gan.
Kò gbádùn padà.
Wọ́n ti yí sí jẹ̀ kó ṣùfẹ́.
Wọ́n ti yí sí rí.
Sírí jẹ́ wọ́n yí, wọ́n lo ẹ̀tàn yẹn, ẹ̀wọ̀n tẹ́ ṣe ń yí kinní yìí sìn. Wọ́n lo ẹ̀tàn yẹn ajé kó ṣòun. Ògo lójókòó yìí ajé bẹ́ẹ̀ tí wọ́n mú kinní yẹn, wọ́n yí, ó tọ̀fù gidi. Àtijọ́ jẹ́ àtijọ́ máa ti gbọ́ padà má jẹ́ ká sábò sí ibi tá a wà, wọ́n lè padà gbà wá náà. Ó dẹ̀ ń ṣe bí ìgbà tá à ń dream, ṣáà ń ṣe ṣáàlà ni ṣèbójú ayé ni nǹkan ń ṣàlà náà. Ẹ bẹ́ẹ̀ lọ́jọ́ ìyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ má ṣàbòsí alájú o. Tẹ bá bò mí, Ọlọ́run ní bóyìn. Ṣé ẹ bẹ́ẹ̀ no, wọ́n bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn pé kọ́ báyìí ká wá sórí afẹ́fẹ́. Ó ní tóun ṣe àfẹ́ ni pé ká wá sórí afẹ́fẹ́. Ẹ gbọ́dọ̀ yẹrí, ẹ má yẹrí, ẹ má yẹrí mọ́nà.
Wàláì, àwọn tó ń bẹ Wọ́n try.
Ẹ má yẹrí. Ìwọ gan tó try.
Alájì, wàláì, Ìgbò ṣe rí ibi tí mo kàn bára mi, mo dúpẹ́ ni biláì wàrà ọ̀sẹ̀ táyé bá ní káwọn èèyàn máa kọ́ wàláì ẹ̀mí nìkan ló dìbò mo ó gbọ́ ọmọbìnrin yìí ṣe.
Pẹ̀lú ògùn Ọlọ́run àdàbí.
Ẹ kó lọ́jọ́ fúnra ó sọ ó sì pé òkò lélẹ̀ ìjọ tí kò lè fún wa ṣàdúrà fún mi ní sí ti rí Jẹ́rìí gbẹ.
rẹ̀. Aláàjì, mi ò gbọ́dọ̀ ṣàbòsí rẹ̀ ẹ̀ o fẹ́ sunkún, má sunkún o.
Mi ò ní kọ́ ọmọ tèmi.
Àtijọ́ close yìí yẹn lọ, Aláàjì. 12 years ni mo fi fẹ́, 12 years. Tó bá ṣe pé fọ́ọ̀tù mi wà ní àwọn ọmọ tó ṣe máa jẹ́
Gbogbo tí mo fi lè jẹ́ èèyàn lé ayé, gbogbo ẹ̀bùn tó lọ fún mi tí mo lè fi jẹ́ èèyàn láyé wọn jẹ́
Òjò orí lò. Ṣe rí àníyàn ṣáájú nǹkan kan wà lájú ẹ̀dá tó bá ti sọ pé wọ́n ń ṣe òun fún wọn bí láì wọ́n mọ̀ ṣe náà, ṣùgbọ́n èmi máa ń sọ nǹkan kan. Ah, Ọlọ́run mo bí òun gbogbo ọ̀nà kan náà wọn ò ṣe mí.
Ogun tó fún jẹ́ ń bolo ti rí.
Wọn ò ṣe mí. Ẹ ṣe sà àjọ lọ, àjọ lọ.
Ebi tẹ́ fi change gbogbo ẹ̀.
Ẹjọ́ lọ bẹ̀ ni.
Àjọ lọ síbi pé bóyá nǹkan báyìí tó fẹ́ ṣe, àjọ lọ ní sa o, àjọ lọ ní o, ó mọ̀ o, àjọ máa ń lọ sí bẹ̀rẹ̀ ni o. Mo lọ bẹ́ẹ̀ ni sà, mo lọ rà á, àjọ máa ń lọ síbẹ̀, máa ra ọṣẹ, gbogbo ẹ̀ ni màá rà fún òun ló jókòó yìí. Divine Grace, ṣé ò lo Divine Grace rí?
Tèmi náà bá mi o.
Ó lo Divine Grace rí, olójókòó yìí o.
Bá mi wọ́ lọ́hùn.
Nígbà tí wọ́n wá ti nígbà tó ti wá bẹ̀ wọ́n tán ní kó má lóògùn yẹn fún lẹ́lẹ́kejì.
Ń jẹun.
Kí ló tó tún lò fún lẹ́lẹ́kejì?
Yóò dáa fún ibẹ̀ ṣe padà bẹ́ẹ̀ o. Mi ò lo nǹkan kan fún ìyá ẹ̀ ní sọ fún mi pé ó yá mọ̀ jẹ́ bá wọn. Ó yá tí ì bá jẹ́ ìyàwó bó ṣe lè sẹ́pẹ̀ sí pé mi jẹ́.
Dáàdi ẹ kú wa mẹ́.
Alájí, ẹjọ́ mo ní ìdí ìyá Ajíbọ́lá, ẹjọ́ mo ní ìdí ìyá Ajíbọ́lá, ẹjọ́ ìyá Ajíbọ́lá, ẹ máa gbọ́, mo ní ìdí yín nínú stúdíò yìí o.
Ẹ bá mi sọ pé àwọn ará inú ilé tá a jọ ń gbé, ṣe é gẹ́ sọ̀rọ̀ mi, àwọn yẹn nìkan ṣe get àwọn ará inú ilé àtọ́jọ́ tí kò lọ wọn wọn máa gbọ́ báyìí pé gbogbo nǹkan tí
Mo ní ìdí ìyá Ajíbọ́lá, èmi ò gbọ́dọ̀ Wọ́n ní kí n máa jẹ́, mo dẹ̀ ń jẹ́.
Aláàjì, ṣe rí, mo kàn mo ríra mi torí bàbá gbìyànjú ayé mi.
Ọkàn pretend ni. Èmi ò mà bó ti ń ṣe ni.
Bàbá lójì tí wọ́n ti ṣe fún mi bẹ́ẹ̀ ṣe ń wò mí. No, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Aláàjì, Ọlọ́run ló ní kó dákọ wọn.
Bàbá ló jáyé mi tí life mi tún dá díẹ̀ báyìí.
Ọlọ́run ló ní kó dákọ Aláàjì.
Ló tún jẹ́ káyé mi tún ṣe díẹ̀
Ó sọ fún mi, ó náà dẹrẹ̀ kórìíra sóòlà, ó ní ẹ mọ̀ pé mo ń ṣalábàárò mi.
Mo wọlé báyìí, mo wá ṣalábàárò.
Ó lẹ́yìn lẹ́bọ̀ ń ṣalábàárò mi. Ó yá, ẹtú ẹtú ẹ bá ń Nígbà tí a sì jọ ń lo nǹkan, nǹkan wá jọ ń boost dáadáa, kò sẹ́ni tó lè láàrin wa.
Mo mo wọlé tán. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ?
Ẹni
Ọlọ́run wọ́n sọ kankan mọ́, má sọ kankan mọ́, kí ló fẹ́ sọ?
Aláàjì, ṣé rí bàbá lọ́lọ́run tún fi kẹ́ mi tí life mi tún fi ẹni sùúrù náà.
It's all right. Ẹ fi bàbá lẹ̀. Ẹ fi bàbá lẹ̀. Ẹ fẹ́ sọ kankan?
Mo fẹ́ sọ̀rọ̀ ní Aláàjì.
Ẹ sáfẹ́ sọ̀rọ̀ náà.
Mo fẹ́ sọ̀rọ̀, Aláàjì.
Ok.
Kò ní bàjẹ́
Mọ̀ ń bọ̀, ẹ sọ̀rọ̀ mọ́ màmá ẹ bọ́ bẹ̀ torí ọjọ́ ti lọ. Mo fẹ́ mọ tí àwọn ẹbí, àwọn ọmọ, àwọn ọ̀rẹ́ mi méjèèjì fẹ́ àtìyàwó àtọkọ. Mo fẹ́ mọ tó fẹ́ bọ̀. Ẹ jẹ́ kí màmá náà sọ tí wọ́n fẹ́. Mo ń bọ̀, ẹ jẹ́ kí màmá náà sọ tí wọ́n fẹ́.
Ẹ kalẹ̀, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Àgídìgbò ò ní jóná o.
Àmín.
Ẹ ṣé o, àdúpẹ́ o. Aláàjì, ṣe rí n tó kàn mí bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ. N tó kàn mí bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ. Kò sí nílé ayé yìí, n téèyàn bá gbìn yóò ká. Téèyàn bá gbìn àlùbọ́sà, kọ́mọ̀ retí pé wọ́n kẹfọ́, n tó gbìn ni yóò ká. Iṣẹ́ téèyàn bá dẹ̀ rán oògùn, téèyàn bá rán oògùn níṣẹ́ láburú, tó bá ṣeé ṣe ẹni wọ́n rán sí, tó bá bá yóò jíṣẹ́ fún un, bí ó bá bá, alihamudulilayi. Ṣùgbọ́n ẹni tó rán yóò padà lọ jíṣẹ́ fún onítọ̀hún. Aláàjì, yóò padà lọ jíṣẹ́ fún onítọ̀hún, yóò wá rán kọjá bó ṣe rán. Tí èèyàn bá wá rán oògùn níṣẹ́ dáadáa.
Ẹ ṣe wá sí ni àbẹ́ sọ̀rọ̀?
Aláàjì, kìí ṣe wá sí, mo fẹ́ fa nǹkan kan yọ bẹ́ẹ̀ ni.
Ẹ fàyọ mọ̀mọ́, ẹ Ń jẹ sàárì.
Tí èèyàn bá wá rán oògùn níṣẹ́ tó dáa, Aláàjì, àjọ jẹ sàárì ń bí ni.
Ṣúgà jẹ́ ara
Àjọ ẹ̀mí àti kélébé.
Ọ ti dá bá.
Ọ̀njọ́ tí èèyàn bá wá rán oògùn níṣẹ́ tí ó dáa, yóò jẹ́ fún ẹni tí ó rán sí, yóò wá padà wá jíṣẹ́ fún ẹni tí ó rán, yóò wá tún jẹ́ kọjá bí wọ́n ṣe rán. Aláàjì, tí mo bá ní nǹkan kan, tí n bá ní nǹkan kan kínníkínní kankan sí orí Muyideen ọmọ Fatima, tí n bá ní kínníkínní kankan, tí n bá lọ ibì kan, tí n bá lọ ṣe nǹkan kan sí Muyideen ọmọ Fatima, á padà sí rẹ̀ kó jẹ́ tàwọn ọmọ mi, kó jẹ́ tàwọn ọmọ mi.
Mo gbọ́ yín mà.
Ṣùgbọ́n tí n bá ti ní kínníkínní kankan sí Muyideen, iṣẹ́ rere àwọn ọmọ mi kọ́ mọ yá lójú ẹ̀mí mi. Aláàjì, iṣẹ́ mi ni o, iṣẹ́ mi ni, torí ibi táṣìírí èèyàn bá ti ibo Èèyàn mójútó ni. Tí a bá sì ń ṣiṣẹ́ lógún ọdún tí ọba tí mú, kìí ṣe pé yóò sinmi o, yóò mọ̀ ṣe ni títí títí, torí wọ́n ní ẹni tí ó ṣèyàn láàánú, kéèyàn téèyàn bá sọ pé Ọlọ́run tí ó ṣàánú mi, tètè bá ń ṣàánú rẹ, ẹni tí ó ṣàánú rẹ gangan òun náà mọ́ tí ìlera ẹni tí ó ṣàánú ẹ̀. Ìdí ni pé kókó wọ́n mọ̀ sinmi. Alájì, ní ìní nǹkan kan, mo fọba tó ní mi mo fi búra, mo fọjọ́ tí ó kèmí nìkan nù sáré mo fi búra, ọmọkùnrin yóò sẹ̀mí. Mo fọba tó ní mí sẹ́yìn, òun àtìyàwó ẹ̀, àwọn ni wọ́n jọ ọmọ bọ́n ṣe ṣayé wọn. Gbọ́dọ̀ tí mo kàn mọ́ sọ ni wípé yìnyín lè fọmọ ọlọ́mọ sọmọ. Gbólóhùn tí mo mọ́ sọ gbogbo ọjọ́ ayé mi nù. Orí kọ́kọ́rọ́ alátẹ́ńbì náà ni mo ti gbọ́ níbi prógráàmù yín wípé òbí mi sì wo ọmọ rẹ̀ ràn wò ràn wò ràn wò ràn, ó sì fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ tọmọ rẹ̀ fi jáde láyé, nítorí wípé kò ná ní ọmọ ẹ̀, kò gbẹ̀yìn ọmọ ẹ̀ wò. Ẹ̀yin gan lẹ́lẹ́lẹ́ pè mí wálé torí mi ò ná ní bàbá ìlọ Ọlọ́run fi kẹ́ mi, kí n sá ti ṣiṣẹ́ kí n rówó, kán sì pè mí mọ́ èmi, mo nídìí owó kí n sẹ́ndì owó sí wọn. Ṣùgbọ́n tó tí mo gbọ́ ètò yẹn tẹ́ ẹ ṣe, mo yọ ọyìn ọpọlọ mi, mo jọ calm down wípé èmi gangan ni lọ̀rọ̀ yìí ń bá wí, torí ìǹgì sọ̀rọ̀ bàbá yìí lọ́lọ́run fi kẹ́ mi tí mo bá mi mójú táwọn ọmọ mi.
Bàbá dà?
Bàbá rẹ̀, bàbá rẹ̀, Alájì, tí n bá lọ lọ́sẹ̀ 2, tí n bá lọ lọ́sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, tí wọ́n bá tún ti bá ń gbọ́ jáde ń tún ní ẹ ló ìwálé o, wọn ò ní ó ra àánú gbà.
Ok, ẹ jókòó.
Alájì, kí n má bọ̀rọ̀ lọ wọnà tó ń rò pọ̀ ń sálẹ̀, èrò pọ̀ ń sálẹ̀ ní ní kínníkínní kankan mú ìdí o, ní ní kíní tí n bá ní kínníkínní kankan mú ìdí, tí n bá lọ ibì kan, tí n bá lọ ṣe nǹkan kan torí mú ìdí, àdápadà rẹ̀ kọ́ lọ́wọ́ bá ń da lérí àwọn ọmọ mi.
Wọ́n mi ò yá ìdúró bẹ́ẹ̀ ṣe wà. Màmá yìí náà dìde. Mo fẹ́ bẹ̀rẹ̀ méjèèjì lórí ọ̀rọ̀ lórúkọ yín. Tí Rọ̀fíà àti Muyideen bá fẹ́ra padà, ṣé ẹ faramọ́ àbẹ́ ẹ faramọ́? Ẹ gbé microphone sí wọn lẹ́nu.
Ní ìfaramọ́, Aláàjì.
Ẹ̀yin nìyá ọkọ?
Èmi nìyá ọkọ.
Ẹ faramọ́?
Ní ìfaramọ́.
Ìyá ìyàwó, ó ti dá, ó ti dá. Ẹ faramọ́?
Èèyàn ò lè dá sáàrin ọkọ àtìyàwó, èèyàn ò lè dá sí o, Aláàjì, wà lẹ́yìn ibi ni ẹ ti ṣe prógrámù kan tí onítọ̀ tó padà gbòyún wá tí wọ́n padà jẹ gbọ́ mọ́, kẹ́ ẹ lè bá mọ̀ pé mò ń bá yín lọ. Rédíò mẹ́ta ni mo ní.
Tó kú ni a tó gbọ́.
Tẹ́ títí tí mo gun yín gbọ́ mọ́.
Ọ̀dà, ó ti yé mi.
Mo ti kú òǹdí máìkì.
Ó ti yé mi. So possible kẹ́ ẹ fẹ́ra yín padà?
Rárá sir, kò lè possible bá mi. Kò lè possible.
Súnmọ́ mic.
Yes sir.
Why is it not possible?
Ah, it can't possible at all.
Why?
Yes sir, thank you sir. Because ah, ẹ̀sìn ẹ̀ ti pọ̀ jù gan, ó ti go viral. Àkọ́kọ́ nìyẹn, ẹ̀kejì tún wá ní òun gan máa ń sọ pọ́lọ́run ò ní jẹ́ obìnrin tóun bá fi lè kẹ́rù rẹ̀ ta, òun ò fẹ́ mọ́ Ọlọ́run ní jẹ́, so àti ẹ̀ lè fẹ́ra mọ́. Nǹkan tí mo ṣe rí, ó ti yẹ kí n wá bí tipẹ́ sà.
It's alright.
Ẹ sà.
Muyideen, So possible kẹ́ ẹ fẹ́ra yín padà?
Sir. A lè fẹ́ra wa. Ọmọ àpáyé mi máa dà padà.
Agbára Ọlọ́run.
Mashallah.
Ẹ lè fẹ́ra padà?
Mi lè fẹ́ wọn. Aláyẹ lẹ́yìn gbogbo ohun tó ṣẹlẹ̀ láyé, mo ṣáà gbà fọlọ́. Ọgbà bọ́mọ̀ pógùn mi ò ṣe.
Fóònù èèyàn kan dún.
Rárá, kò sí fóònù.
Pélébé ta ní pè ọ́?
Aláàjì, ẹ jọ̀ọ́, mo nídìí.
Eléyìí ẹ máa fún yín tẹ́ mú lọ tẹ́ bá ń lọ.
Àfọ́ nọ́mbà mi ò sọ gbọ́.
Torí lórí gbogbo problem yìí, duplex nílé mi tí mo kọ́, mo padà ta níta lẹ̀.
Gbẹ́nu sókè, ọ̀tá ilé ẹ̀.
Duplex 20 pole wà ń bẹ̀.
Wow.
Mo ta níta lẹ̀.
20 pole duplex.
Bilayi wa rọ̀ṣùlẹ̀ ó mọ̀.
Ó tà bí ìgbà tí èèyàn ta ilẹ̀ lásán.
Bilayi wa rọ̀ṣùlẹ̀.
Ọmọ mi ṣe bí kọ́mọ́tà.
Bilahi wa rọ̀ṣùlẹ̀.
Ó tún lọ fẹjọ́ sùn mọ́mẹ́.
Mami, sójú yín ni kí ló tẹ̀ ń ṣe? Ṣe é mọ ẹni tèmi àti ẹjọ́ sọ? Ṣe é mọ tá a jọ sọ kí n tó ẹ fara yín balẹ̀? Mọ́mí, ṣe é pé mi ń sọ̀rọ̀ látàárọ̀ bọ̀, ṣe rí mo ọ̀pọ̀ bá tó ní mí, ó mọ ohun tó fi dá mi tí mo fi wálé ayé. Gbogbo nǹkan tí mo tó dẹ́ tí mo fẹ́ ṣe ní ayé wà láì máa ṣe. Ṣé ń gẹ́tọ̀ ìgbà tí mo fẹ́ tí travel ti bọ́ sí mọ́ lórí
Ṣé lẹ́yìn ìgbà tí o fẹ́ yàwó, lẹ́yìn ìgbà tó fẹ́ yàwó mi ló fògùn sóúnjẹ rẹ̀?
Rárá o.
Kí n tó fẹ́ yàwó ló ti kí n tó fẹ́ yàwó ló ti
Ó tó fẹ́ yàwó. Kó wá o fẹ́ kó fẹ́ yàwó mi gan.
Èyí ṣe fífẹ́ yàwó ṣe rí daddy, ẹ kàn jẹ́ adá lé bẹ́ẹ̀.
O tún tẹ́wọ́ gba ìyàwó kéèké ti fi ìyàwó Alájí.
Ẹ jẹ́ ẹ má jẹ́ ká tún máa fẹ̀mí ọ̀rọ̀ gùn sí.
Ẹ,
Bọ́sẹ̀ gbogbo tó ṣẹlẹ̀ àyè bó ṣe ń ṣe action àti gbé ní mo gbà fọ́lọ̀ wàláì, torí ọba tó ní bó ṣe rí nìyẹn, torí gbogbo bó ṣe ń ṣe yìí àti gbogbo tó ń sọ, mo gbà fọ́lọ̀.
Ẹlẹ́pàtà wọ́n sì bá mi pè pẹ̀lú ìbò Ó lóun wà ń wòrò.
Ẹ sà. Èmi tí mo di ẹni táyé ò fẹ́ gbọ́ tiẹ̀ yìí, òun wọlé lè ayé máa ń wá mi ni. Mo fọba tó ní mi búra, ìjọ tí ìmáàmù ọ̀fọ̀ òkò wa ṣàdúrà nu sitting room mi, ojú agbo báyìí la wà, wọ́n dẹ̀ tọ́nu gbogbo live mi ṣèbóhùn lélẹ̀.
Ẹ máa gbọ́, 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 máa gbọ́.
Ẹni ọmọ gbọ́.
Ibi tí bàbá ti ṣàdúrà fún mi nù sitting room mi lélẹ̀ tí àwọn ẹ béèrè ní àdúgbò.
Ẹ máa gbọ́, mo bá kọ́ ọdún kan fún ọ. Wọ́n máa sọ̀rọ̀ pé kò lè dá ẹyẹ ọmọ ẹ̀ mórí ẹ. Wọ́n máa sọ̀rọ̀ pé kò lè dá fún mi mọ́ o. Wọ́n máa sọ pé kò lè dá. Muideen, adìrẹ tí òkú sì máa jàgbàdo. Wọ́n máa sọ pé kò lè dá. Má rora rẹ pé don't give up.
Ẹ gbogbo gift tí mo ní wọn jẹ́ kí n rí lò.
Ó wàá rí lò, wàá rògbò ẹ̀ lò.
Ẹ o.
Lágbára Ọlọ́run.
Ó ti nítorí tó jẹ́ kí n wá bíbá yìí gbà yẹn.
Wàá rògbò ẹ̀ lò.
No, kì í ṣe jọ àwọn náà.
Wàá rògbò ẹ̀ lò, wàá rògbò ẹ̀ lò.
Ọgbọ́n tí mo àmì náà.
Wàá rògbò ẹ̀ lò, mọ́tò ẹjọ́ mọ́.
Àmì náà yàrá.
Ẹnìkan kọ́ ni òjì orógbò ẹ̀ lò. Èèyàn máa ń ní stopover nínú ayé. Stopover yẹn, èèyàn á tọ̀nù ẹ̀, ó máa fi overcome so many things. Àwa blow. So ti gbọ́, máa ronú, má dẹ̀bẹ̀ mi jẹ́. Ìyàwó ẹ̀ sì wà nílé àbí?
Ẹ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Bó ṣe ń ṣe yìí kò dáa, kò pé ọ. Àwọn pé bí èèyàn bá kọ ìyàwó lé àbí ìyàwó kọ yẹn lẹ̀ tí èèyàn lóyàn fẹ́ ra yẹn mọ́, competition ni o. Ìyàwó yẹn ò fẹ́ máa yọ ju yẹn lọ, èèyàn náà fẹ́ máa yọ ju ìyàwó yẹn lọ. Nírú àkókò yẹn, àwọn méjèèjì wá gbọ́dọ̀ múra síṣẹ́ kí kálukú tọ́ léènì ẹ̀ tó dáa. Ẹ sì gbọ́dọ̀ sábúrú síra yín, tọrọ máa ń bẹ nínú ara yín. Bó bá ṣèyàwó lọ lọ́ọ̀ ni kó gbọ́wọ́ sókè, ọmọ rẹ̀ ó jẹ́. Bó bá sọkọ lórí ó gbọ́wọ́ sókè ju ìyàwó lọ, ìyàwó rẹ̀ ó jẹ́, ọmọ ó jẹ́. So ẹ gbọ́dọ̀ nínú aburú síra yín. Wá gbọ́ o, Ọlọ́run jẹ̀dá lọ o. Sẹ́ni gbogbo ẹjọ́ tá à ń rò lórí ibi tá a wà yìí, à ń ṣeré pa ni o. Ọlọ́run lọ́mọ ẹjọ́ dá o. Ọmọ kọ̀rọ̀ yín o, ọmọ tàwọn òbí yín o. Ọ̀rọ̀ gbangba là ń sọ yìí, ọ̀rọ̀ ń tẹ́ ẹ sọ fún wa là ń sọ yìí, ọ̀rọ̀ ń tẹ́ ẹ lè sọ tó yọ́ lọ́hùn, ọ̀rìn àjò tó rìn gbà tí ò sí ń bẹ̀, ọ̀rìn àjò tó rìn gbà tó ò sí ń bẹ̀, ọ̀rọ̀ gbogbo ẹ̀ pátápátá, Ọlọ́run ọ̀dà o, ńlọ́mẹjọ́ dá o, òun ló lè dájọ́ àfẹ́yìn pìràn o. Tí wọ́n fún lẹ́ràn tó ní kó wọ́n fẹ́yìn pin, tó gé tó pọ̀ sẹ́nu, tó na kékeré sẹ́nu, tó wà ń ta, tó wò pé ìlàjì ẹ̀ náà ló fún ọ, irú ẹ̀ náà ló wà lẹ́nu òun. Bí ọba lè la ẹnu ẹ̀ torí kọ́ wọ́n bá gé lẹ́yìn, ọba tó lẹ́nu rẹ̀ ọ̀la o. Ẹ fọkàn balẹ̀. Èrò yẹn ni mo fẹ́ kó máa mú lọ, ṣùgbọ́n with this your mind, ó lè le fún ẹ kó tó dìde o. You need change of mind kó tó dìde o. Change of mind pé never say die. Yeah, change of mind pé Ọlọ́run ló dé, kì í ṣe èèyàn. Kódà tó bá jẹ́ èèyàn ló dé, tí wọ́n bá sọ pé Ọlọ́run ló dé, yóò dojú té èèyàn tó dé yẹn. Tó bá bí ọba tó dé yẹn, yóò sì gbé ẹ dìde padà. Níjọ́ tí task force wá rédí, ìwọ nìkan kọ́ náà rédí, àwọn kan náà wà tí wọ́n rédí bí wọ́n ṣe rédí tiwọ́.
Tó bá ní pé ìyàwó tiẹ̀ ní ṣe wọ́, ní ṣe wọ́, ṣé ìyàwó rẹ̀ ní ṣe àwọn tó kù náà? Tó bá ní pé ìyàwó àwọn tó kù ní ṣe àwọn, ṣé ìyàwó àwọn tó kù ní ṣe wọ́ náà? Ọlọ́run ló dé ẹ tí ń wà níbẹ̀ tí task force òde o. Nígbà tó sì débẹ̀ náà ń gbò kúkú múra Ìbàdàn tó ń lọ, kékù ṣe pé ibi tó ló ń lọ gan-an nù. Ìgbà tó kọ́ṣẹ́ ìtọ́ Ọlọ́run fẹ́ fi sí ọ̀hún ṣe gan kọ́ ló kúkú fi ń ṣe, ó kúkú ju tó ọkọ lọ. Ó ti ju ẹni ọkọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ lọ nà ó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo parọ́? Ó ti ju ẹni tó ọkọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ lọ nà ó. Sọ wá gbẹ́ tọ́lọ ni ṣé bí kéèyàn tó lẹ kọ́ṣẹ́ lọ́wọ́ ọ̀gá yóò fẹ́ dàbí ọ̀gá yẹn ni. Ọlọ́run ọwọ́ akọ́ṣẹ́ ọ̀hún tán, ọwọ́ á ju ọ̀gá yẹn lọ. Ọba tó gbé ọjọ́ ọ̀gá yẹn lọ ló tún dé, òun náà ló dojú kọ ọ́. Ó lè létò míì fún ọ bọ́ ọ bá ń lọ bó ṣe ń lọ tó ọ̀ wálẹ̀ rárá. Mọ́tò tí bá ń sáré lọ tí ò ní bírèkì, ó fẹ́ lọ jáàmù ni. Tó bá lọ bó ṣe ń lọ tó ti jáde láyé ńkọ́ tí ò sí rètí mọ́? Ẹgbẹ́ rẹ kú ńjọ́ tó já wálẹ̀, ẹgbẹ́ rẹ tó ti kú lónìí. So tó bá wá padà dìde padà, ẹ̀mí rẹ sì ń bẹ láyé. Bóyá ṣe ń tónu, bóyá ọ̀nà míì lọ́lọ́run tó fẹ́ ọ̀tọ̀. Yes, kókó gbé wàhálà ìkúrò lẹ́mìí, òun ló fi ronú, òun ní creativity ẹ̀ ó fi work, òun ló fi move on. Gbé kúrò lẹ́mìí. Tó bá mọ̀ pé ò fẹ́ mọ́ lóòótọ́, gbàgbé, move on with your life. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo dẹ̀ máa ń sọ fún yín, ẹ̀yin tẹ́ bá ti bímọ fúnra yín tẹ́lẹ̀ fẹ́ ra yín mọ́, ẹ mọ́ tàn wá o. Kò sí bí iye ìyàwó tó lè fẹ́ láyé yóò níjọ́ kan tó mí sí ẹ̀. Kò sí iye ọkọ tó lè fẹ́ láyé yóò lọ́jọ́ kan tó ní omi sí ẹ̀, torí kò sí bọ́kùnrin ṣe lè máa ṣe, yóò ní nǹkan kan tó máa ṣe tó yẹ ò máa ṣe. Kò sí bóbìnrin yẹn ṣe lè máa ṣe, yóò ní nǹkan kan tó náà máa ṣe tí yẹ ò máa ṣe. Pàápàá jùlọ fún rí àjò tẹ́ ti jọ rìn tó ti gùn. Tẹ́ bá rántí ara yẹn, mọ̀ sí pé fúnra yín o. Tẹ́ bá rántí ara yín, ẹ mọ́ pàdàbí fúnra yín o. Ẹ já face life wa nítorí ọmọ tó ti wà láàrin yín. Ó ṣe pàtàkì kódà kẹ́ máa rántí ara yín nú àdúrà. Ọmọ bá ti wá wà lára yín láàrin yín báyìí, tẹ́ bá kọra yín, ẹ má delete nọ́mbà ara yín o, ẹ má block nọ́mbà ara yín o. Yes, ẹ má block nọ́mbà ara yín o. Ọ̀rọ̀ ọkàn ọmọ ẹ sọ o, ọ̀rọ̀ ọkàn ọmọ tẹ́jọba ara yín sọ o, torí pé àwọn ọmọ tá à ń bí, àmọ́ tá à ń bí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ là ń bí tó jù wá lọ o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́wọ́ pé tá a bá mọ tó ìràwọ̀ tó gbé wáyé, á sì mọ sáré kọ́ wà lákàtà wa. Bẹ́ẹ̀ ni nínú bíbọ́ ọmọ nígbà míì ìní bàbá fi rí ṣe, bàbá ó sì tún mọ̀ sakọ pé èmi mọ̀ ń bọ́, mọ̀ ń gbọ́ bùkátà rẹ lórí bí mo ṣe tẹ́kẹ̀ ẹ tó. Bàbá ò mọ̀ pé ọmọ gan ní bọ̀n, kò mọ̀ pé kádàrá ọmọ gẹ́gẹ́gẹ́ ló ń tàpù nú ẹ̀ tó ń fi ń ṣayé, tó ń fi jẹun, tó ń jẹnu ayé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín o, mo bẹ̀ yín o, mo bẹ̀ yín, ẹ má jà. Ẹ jẹ́ á gbà pé nígbà tí ẹjọ́ ń gbáyé, tí ẹjọ́ ń lò bọ̀, bọ́lọ̀ ṣe lẹ́ẹ̀ lónù. Nígbà tó lọ́n ló tó báyìí, ó ti kádàrá pó tó. Ẹ má bára yín jà mọ́. Gbogbo àwọn tẹ́ ẹ ní ká máa pè, ká máa bí, tí gbogbo wọn bá sọ̀rọ̀ ẹ̀hẹ́n, lẹ́yìn ọ̀rọ̀ tán sọ ẹ̀hẹ́n, wọ́n tún lọ fi ń ṣe ẹ̀yẹ́ yàrá wọn ni. Kò sáǹfààní kankan tọ́rọ̀ tán sọ fẹ́ ṣe. Wọ́n yẹ pé kán sọ̀rọ̀, ó lè mú yín pẹ́ fẹ́ra yín padà. Àwa lè lọ ni mo ṣe bí pé só ṣeé ṣe kẹ́ fẹ́ra yín padà. Ẹ̀yin méjèèjì ṣe no. Tó bá ti pé kán sọ̀rọ̀, kán sọ̀rọ̀ yẹn yóò jẹ́ kẹ́ fẹ́ra yín padà, á lè lọ ọbẹ̀. Ṣùgbọ́n bọ́ yẹ pé gbogbo wàhálà tẹ́ bá láṣẹ náà, ẹ̀ ní fẹ́ra yín padà. The next ni ká bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì gbígbé ayé àlàáfíà lẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ra yín padà mọ́. Subhana rabbika rabbil izzati amma yasifun. Ẹ wọ́n fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ ní tí mo fẹ́ sọ, torí purpose tí mo fi ta ṣe nǹkan tí mo ṣe, òun náà ni pé ìgbà tí ò sọ náà àbáyọ fún mi mọ́, so gift tọ́lọ́run dẹ̀ fún mi tí mo fẹ́ travel gbà yẹn, torí ẹ̀ mo ṣe lọ ta nǹkan tí mo lọ ta. Mi dẹ̀ fẹ́ wá fẹnu sọ, èmi àti ẹ náà ó wà ní ìtajọ sọ̀rọ̀ nípa nǹkan yẹn pé kí ni nǹkan tí mo lè ṣe, ni pé wọ́n á wò pé nǹkan yẹn ló n tó mú mi tí mo fi di èrò bíbá yìí gangan tẹ́lẹ̀ nìyẹn. So kò ní ọ̀rọ̀ ìjà àbí kíní nínú. Mo ti gbà fọ́lọ́run pé ọba tó gbé mi lulẹ̀ nínú àná Ọlọ́run, ó máa gbé mi padà.
Yóò gbé ẹ dìde. Good.
Mi ì dẹ̀ fẹ́ wá fẹnu máa sọ ṣe get, òun ló fà á tí mo fi dé báyìí. Bọ́ ní títí tèmi, bí mo ṣe dé báyìí pẹ̀lú gbogbo ohun tí mo ń ṣe náà, pẹ̀lú gbogbo ohun tí n bá ń lọ, bí kán máa ní à lọ tọ́jú ara ẹ̀.
Gbogbo ohun tó ń ṣe tó bá fẹ́ sọ̀ sí jẹ, bíi pé àpapọ̀ àwọn, bíi pé káwọn èèyàn kan máa papọ̀ léèyàn lórí ṣe ti understand, débi pé nǹkan tí mi ò tí ẹlòmíì wá máa ń fẹnu sọ tó ń ti bẹ́ẹ̀, mo tún ṣe wò pé kí n wá gbìyànjú náà, mi succeed.
You know what? Wọ́n ní Ẹ mọ̀ gbọ́, tí orí bá ń fọyàn, orí lásán ni sọ pé ó ń fọ̀hún.
Kí n sọ àwọn nǹkan.
Àwọn àrùn tó lè máa ṣèyàn nú ara torí ó fi máa fọyàn, ẹgbàágbèje ni. So ẹni torí bá ń fọ́ kò gbọ́dọ̀ sọ pé, "Ah, nítorí hypertension lórí fi ń fọ̀hún, nítorí kinní kan lórí fi ń fọ̀hún, malaria ló ní, ẹ̀yìn typhoid ló ní." Symptoms typhoid náà díẹ̀ lè yàtọ̀ sí ti malaria. So àfi kéèyàn ṣe test àbí kí wọ́n dẹ̀ tọ́jú èèyàn. Ṣùgbọ́n wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀, ó wá dé hospital wa ní, "Ah, orí fífọ́ yóò tí ì lọ, òun sá ti lo oògùn láàrin ìṣẹ́jú 2 nísìn." Kò mọ tí ń ṣe ni, torí pé orí fífọ́ gan kọ́ làrùn tí ń ṣe é. Àrùn kan ní í ṣe tó mórí fífọ́ wá. Nígbà tí àrùn tí ń ṣe tó mórí fífọ́ wá ń bá san, orí fífọ́ ó lọ instantly. La máa ń fẹ́, a máa ń fẹ́ miracle, a máa ń fẹ́ magic. Gbogbo tá a bá dẹ̀ rí through magic yóò disappear into thin air náà ní lójú wa. Gradual process. Nígbàgbọ́ nínú àdúrà, tẹ̀síwájú nínú ìgbìyànjú, wàá rí i pé tónígbìyànjú ò ní já sásán. Tó wáyé pé o fẹ́ travel náà ni.
Náà mi travel náà, gbogbo nǹkan tí mo lè ṣe yẹn náà, torí ẹ purpose yẹn ni mo ṣe.
If there is any other thing you want to discuss with me tó yàtọ̀ sí ní tá à ń sọ yìí, you can come back later, we'll discuss that.
Okay, sir.
On this, ẹ jẹ́ ká mú wálẹ̀.
Okay, sir.
Mo ṣàdúrà fún wọn náà, o ò ní dilẹ̀lẹ̀, ọ̀nà tiẹ̀ náà ò ní dàrú, ọ̀nà yìí méjèèjì ò ní dàrú. Ẹ abálẹ́ nìkan kẹ́nìkan wà ní abẹ́ nìkan ìgbàdúrà bẹ́ẹ̀, ẹ̀yin méjèèjì lẹ́ẹ̀ jáde tẹ́dùn rí, ẹ̀yin méjèèjì lẹ́ẹ̀dùn wò, ẹ sì ṣe bàbá ọmọ yín, ẹ ṣèyá ọmọ yín. La haula wala quwata illa billah.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ǹjẹ́ rí tó wà ń bẹ̀ tí ó.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá mi share rẹ̀ fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àtìlé, tó ń bẹ lókè òkun o, kó bá lè máa rí ẹ̀kọ́ kan àbí kejì máa kọ́ mà ní ìrírí ayé tó kọ́ ń bọ́kì. Ó máa ń bẹ nínú fọ́nrán yìí tó pọ̀ lọ rẹpẹtẹ. Ẹ̀kọ́ ńlá máa ń bẹ ń bẹ. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ní òtún padà bá yín o.